Ò bá gbénú òkùnkùn kò lè mọ rírì ìmọ́lẹ̀ rárá. Ẹni ebi ò parí kò lè mọ rírì ìpèsè oúnjẹ. Ẹni ò bá jìyà kò lè mọ rírì ohun ọrọ̀ ń jẹ́. Mo dúpẹ́, mo yege, ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé, wá wọlé, o, máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ ń pè ní. Wá jẹ nínú adùn yẹn o. Mo dúpẹ́, mo dúpẹ́, o, mo yege. Ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé ọmọ, ayé tí ń bẹ ọ máa bọ̀ ọmọ. Ọ̀nà ìmọ́lẹ̀ yìí mọ̀ sùn gan. Wá jẹ nínú adùn yẹn. Ibi mo dé, Olúwa ló ṣe é. Ọ̀rọ̀ ayé mi tó kù mo fi lé e lọ́wọ́. Owó ojú mi rí ó jẹ́ mọ̀ bá láàánú lọ́lú. Ẹ máa lé mi léré, ẹni ńlá ní ṣolódodo. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Ẹ ò lè dá mi dúró, ẹni mú mi débi alágbára ni. Máa débi máa dé o, ọ̀nà mi á túbọ̀ là pérégedé. Èyí tó ṣe kókó níbẹ̀ ní pé ká tọ̀nà ìmọ́lẹ̀ láyé ń bí. Ẹni wáyé láì mọ̀lú, láì mọ̀mọ́lẹ̀, inú òkùnkùn ayérayé ló ń gbé. Èmi pinnu láti rìnà ìmọ́lẹ̀. Àánú yà mí yàyà lọ́nà mi, mo dúpẹ́. Mo yege, ìmọ́lẹ̀ ti tàn sọ́nà mi. Mo ti bọ́, mo ti bọ́, mo ti bọ́. Wá wọlé.
Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ á gbàdúrà. Ọba tó pọ̀ nípa àtàgbára, ìwọ la fi gbogbo ògo yìí fún. Gbogbo ọlá àti ìyìn, gbogbo ògo. Ìwọ ló ní. Ìwọ la gbéga ní àárọ̀ yìí fún ìrìn àjò ayé wa, for the journey of our life. Fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ìwọ ló pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ìwọ ló dá wa sí. Ìwọ ló ń bá wa ṣe. Ìwọ ló ń bá wa gbé ẹrù ayé wa. Ẹnu mọ́ Ísírẹ́lì, Olúwa gbọpẹ́. Kábíyèsí, Olúwa gbàyìn. Ìwọ la gbéga láàárọ̀ yìí. Ìwọ ló dá gbogbo ògo padà fún. Torí pé ìwọ nìkan ló lè ṣe léyìí. Torí pé ìwọ nìkan ló lè bá wa ṣe. Torí pé ìwọ nìkan ló lè yanjú ẹ̀. Pé ìwọ ló ti ń bá wa ṣe, ìwọ láti wá tó àtúnṣe. A dúpẹ́ pé ọ̀rọ̀ wa ò sú ìwọ Ọlọ́run. A dúpẹ́ pé ọ̀rọ̀ ayé wa ò sú ìwọ Jésù. A dúpẹ́ pé ọ̀rọ̀ wa kò sú ìwọ Ọlọ́run. A dúpẹ́ pé ọ̀rọ̀ wa kò sú ìwọ Ọlọ́run alààyè. Ẹni mọ́ Ísírẹ́lì, gbọpẹ́. Olúwa gbàyìn. Wọ́n la fi gbogbo ògo yìí fún, gbọpẹ́ wa lónìí.
Jésù gbọpẹ́, Olúwa gbà yìn. Ìwọ la sátọ̀ wá, Olúwa gbọpẹ́. Ìwọ la fẹ́ rí, Olúwa gbọpẹ́. Jésù gbọpẹ́ o. Lónìí a tún wá tọ̀ wá, járe ọ. Járe ọnú agbára rẹ. Járe ọnú ìyanu rẹ. Járe ọnú ògo rẹ. Járe ọnú ẹwà rẹ. Járe ọnú ọlá rẹ. A ó sì gbé ìwọ Ọlọ́run ga. A ó sì yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ ńlá tó fún ọ, fún àǹfààní ńlá tó rí gbà níwájú rẹ̀ sẹ́. Tí èèyàn bá mọ nírò, ó yẹ kó mọ̀ pẹ́ dú. Ọlọ́run fẹ́ kó ronú jinlẹ̀ lónìí, kó wúrí àkàkàwé tó ṣe fún ọ. Ṣé lórí ọmọ ni, lórí ọkọ ni, lórí aya ni, lórí ẹbí ni? Ọba tó wà ń bẹ̀ fún ọ. Òun ló kúkú ń dó tì wá. Òun ló kúkú ń bá wa ṣe. Ẹrù wa láyé òun ló ń bá wa gbé. Dúpẹ́ lọ́wọ́ Jésù bó ṣe o. Ó ṣe o, ọba tí ò dojú ìgbàgbọ́ tì mí. Ọba tí ò dojú ìgbàgbọ́ tí ayé mi. Fẹ́ kó gbé Ọlọ́run ga, fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá o ṣé o. Ọba tó dọ́ ọ sí. Ọba tó dọ́ ọmọ rẹ sí, tó dá aya rẹ sí, tó dọ́ ọ sí tilétilé. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ìwọ Jésù, mo gbé ọ ga o. Ìwọ Jésù, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá tó fún mi, fún àǹfààní ńlá tí mo rí gbà níwájú ìwọ Ọlọ́run. Ọmọ Ọlọ́run ò bá gbé Jésù ga fún ohun tó ṣe. Ọmọ Ọlọ́run ò bá yìn ín. Ò bá fi gbogbo ọkàn rẹ yìn bàbá yìí. Jésù ṣé o. Alágbàwí ẹ̀dá mi ò mọ̀ ṣe. Abániṣe òde ọ̀run, bàbá mi àgbà. Jésù ṣé o. Ẹni tó tó bẹ́ẹ̀ tó ju bẹ́ẹ̀ lọ. Ọba tó nífẹ̀ẹ́ mi. Ah, ọba tó nífẹ̀ẹ́ mi, ọba tó ní sùúrù fún mi. Bíbélì pé ó ní Olúwa lọ́ra, ó lọ́ra láti bínú. Èèyàn kì í ṣẹ̀lẹ̀ àkọlà ọkọ̀ gbáǹgì. Ọlọ́run kọ́ nu. Kò lọ́ra, kò dédé bínú. Bíbélì pé Olúwa lọ́ra. Ọba tó lọ ẹ tó fi sùúrù bá ayé rẹ lò. Gbogbo ìgbà, Bíbélì pé olórin yẹn sọ pé gbogbo ìgbà lọ́kàn ẹ̀ṣẹ̀ mi. Ó ní gbogbo ìgbà lọ́kàn ẹ̀ṣẹ̀ mi fẹ́ yà kúrò lọ́dọ̀ Ọlọ́run mi. Ó ṣùgbọ́n bí mo ṣe gbàgbé rẹ̀, ìfẹ́ rẹ̀ kì yóò kò yẹ̀. Gbogbo ìgbà lọ́kàn ẹ̀ṣẹ̀ wa fẹ́ yà kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ẹ ò, ìfẹ́ rẹ̀ dájú, oore ọ̀fẹ́ rẹ̀ pọ̀. Ó bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Jésù ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Jésù ṣé o. Ọlọ́run ò ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù mà ṣeun. Olùgbàlà ó ṣé o. Lórí ayé mi. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. O Jésù mà ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. Ẹ bó lẹ̀ ṣe ń dúpẹ́ ẹ náà. Ẹ gbogbo tó máa ń dọ́gbọ́n máa ń fi ọwọ́ kan tẹ̀ kínní ẹ̀ sọ́mọ ní kejì ẹ̀ láti rán wọn ẹ láti pè wọ́n padà sínú àdúrà. Hallelujah. Ẹ send ẹ̀ sọ́mọ ní kejì rẹ. Hallelujah. Send ẹ̀ sọ́mọ ní kejì rẹ. Ẹ ọba tó pọ̀ mọ́ tó jẹ́ kí oṣù tó kọjá borí rẹ. Ẹ yóò kúkú mọ́ ọ lélẹ́yìí já. Oore ọ̀fẹ́ yóò kúkú dájú. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ bàbá yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ fi ọpẹ́ fún. Ẹ fìyìn fún bàbá yìí. Ẹ fi gbogbo ògo fún. Ẹ fi gbogbo ọlá fún.
Ẹ fi gbogbo ògo fún. Hallelujah. Jésù mà ṣeun. Jésù mà ṣeun. Alágbára gíga ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Olúwa mà ṣeun o. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Wo ìrìn àjò láti January. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Bàbá o ṣé. Olúwa ẹ ṣé. Kábíyèsí. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ọwọ́ rẹ dà. Ijó rẹ dàsẹ̀. Ọba tó dọ̀ sí tó pa ọmọ. Ó yá, ó payé rẹ mọ́ ni. Ọba tó dálé rẹ sí. Oṣù yìí ti parí, Ọlọ́run ló mú ọ là jásá. Ó ṣé bàbá mi alágbára onífẹ̀ẹ́ jùlọ ṣá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, ó yá, dúpẹ́ sá. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Ká dúpẹ́ sẹ́. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Bó o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, bó o bá fọpẹ́ fún Ọlọ́run yìí o, lórí aya rẹ, lórí ọmọ rẹ ni, lórí ilé rẹ, ó mọ̀ ṣe. Ọlọ́run fẹ́ kó o jẹ́ ọlọ́pẹ́. Ọlọ́run fẹ́ kó o jẹ́ ọlọ́pẹ́ sẹ́. Ọlọ́run fẹ́ kó o jẹ́ ọlọ́pẹ́. Ó yá, fọpẹ́ fún sẹ́. Ó yá, fi gbogbo ògo fún Olódùmarè. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ó yá, dúpẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí ẹ ṣé o. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Olúwa dá mi sí lónìí o. Ó dá ní ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ yà láyé. Ó di aṣẹ́gun. Ó dá mi síṣẹ́. Olúwa dá mi sí lónìí o. Ó dá ní ìgbàlà. Ó gbà mí o. Ó bọ́ lọ́wọ́ yà láyé.
Lọ́wọ́ ìyà láyé. Mo di aṣẹ́gun. Mo pọ̀ mọ́ṣẹ́. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Bàbá mi ò, mo bọ́ lọ́wọ́ òṣì láyé. Mo di aṣẹ́gun. Ó fún mi ní ìṣẹ́gun. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ìyà láyé sá. Mo di aṣẹ́gun. Ó fún mi ní ìṣẹ́gun. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ ìyà láyé sá. Mo di aṣẹ́gun. Olókùnkùn ń dáyàn sí. Ọba tó mú ọ bọ́ lọ́wọ́ òṣì. Ọba tó mú ọ bọ́ lọ́wọ́ ẹ̀gàn. Ọba tó mú ọ bọ́ lọ́wọ́ ìtìjú. Jésù mà ṣeun, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni tó pọ̀ nípa àtagbára, o ṣé o. Ẹni tó ní gbogbo agbára, mo yìn ọ́ lógo. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìyà yìí. Ọba tí ò fi ọ́ sílẹ̀ fún òṣì. Jésù ṣé o. Jésù ṣé o. Lágbára ńlá, o ṣé o. Bí ò bá ṣe pé ìwọ Ọlọ́run, tí ò bá ṣe pé Olúwa tó wà nípa tèmi, kí ní Ísírẹ́lì ò bá wí? Ọba tó wà nípa tiẹ̀ tọmọtọmọ. Ọba tó wà nípa tiẹ̀ táyátáyá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ, kúkú gbàgbé rẹ. Ó ń báṣẹ́ lọ́nú ayé rẹ ní. Ẹni tí ò ń gbàgbé àwọn tiẹ̀. Ọba tí ò ń gbàgbé àwọn tiẹ̀. Kò gbàgbé àwọn tiẹ̀. Olúwa gbàgbé mi. Báwo lè ṣe fẹ́ gbàgbé rẹ? Kò gbàgbé ọ. Ó ní, "I have put it in the palm of my hand." Ó ní, "Your work always continue before me." Ó ti gbàtọ́ Ọlọ́run wọ ọwọ́ rẹ̀. Ó ti kọlà orúkọ rẹ̀ sí ọwọ́ rẹ̀. Gbogbo gbà tó bá wọ ọwọ́ rẹ̀ báyìí, ó ń wọ̀ ń bẹ̀ ni. Ẹ kò lè gbàgbé ẹ. Ẹ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ò gbàgbé mi. Ẹ o, ọba tí ò gbàgbé mi. Kí ni fi ṣoore fún ọ, bàbá? Oore ìpamọ́ yìí, èyí tó fi fún mi ní ìrètí ọjọ́ ọ̀la, ó mọ̀ ga lọ́pọ̀lọpọ̀. Oore ọ̀fẹ́ ìpamọ́, èyí tó fi fún ọ ní ìrètí ọ̀la. Ẹni tó wà láàyè ní ronú pé òun fẹ́ ṣe nǹkan. Ọba tí ò jẹ́ kí ọ̀tá yẹ dànù. Pé kí ló túkù? Ẹ bá ń gbé ẹ̀ṣọ́ gbó. Ọlọ́run ní ọgbẹ́ wòlíì ò lè rí mú lọ́lọ́pàá. Ìlérí yóò sì ṣẹ lórí ayé rẹ̀. Ọba tó dẹ́ sí kó ìlérí lè ṣẹ. Ọba tó dá ọ sí kí ìlérí lè ṣẹ mọ́ ọ lára. Ọba tó dá ọ sí kó lè débẹ̀. Ó yá yá ń bolo wàṣẹ́. Ó yá fi ọpẹ́ fún Ọlọ́run yìí. Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ. Bàbá mi ò mọ̀ ṣé o. Alágbára gíga, ó ṣé. Bàbá mi ò mọ̀ ṣé o. Ẹlẹ́rù yìí ò mọ̀ ṣé o. Kábíyèsí, ó ṣé o. Dúpẹ́ pé òun pọ̀ jù wájú Ọlọ́run yìí. Ọpẹ́ òun pọ̀ jù wájú rẹ̀. Ọpẹ́ òun pọ̀ jù wájú rẹ̀. Ọpẹ́ òun pọ̀ jù wájú rẹ̀. Ọpẹ́ ò kì í pọ̀ jù níwájú Ọlọ́run. Ọpẹ́ ò kì í pọ̀ jù wájú rẹ̀. Dúpẹ́ fún oore tó ṣe. Dúpẹ́ fún àánú tó rí gbà. Dúpẹ́ fún ọwọ́ oore ọ̀fẹ́ tó kàn ọ́. Jésù ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti ṣe àpéyà yẹn, àjọ ṣiṣẹ́ léde ni o. Ẹ pé ọmọ ẹnìkejì wọnú àdúrà yìí. À ń bó dẹ̀ ṣe ń ṣe yẹn. Ìyanu kó bẹ̀rẹ̀ nínú ayé rẹ. Nǹkan tẹ́ fẹ́ nìyẹn bí? Ìyanu, ìyanu kó ṣẹlẹ̀. Ìyá ṣíà ṣíà ṣíà. Bó ṣe ń ṣe àyẹn, kọ́lọ́run kó péré kàn ẹ́. Ẹ ká sọ fún Ọlọ́run. Ẹ ká especially àwọn tó wà lórí phone. If you know anyone that using the phone line, please call them because you know they can have notification. Wọ́n lè, àwọn ò lè mọ̀ bóyá I'll be coming later or not. I don't want anyone to miss out. Hallelujah. So please call them. Let them know that I'm live now.
Orúkọ Jésù. Ọlọ́run, mo wá, mo sátọ̀ wá. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Ẹ̀jẹ̀ rẹ jó pa gbogbo àbàwọ́n mi nù. Ask the Lord Jehovah God that the word of God to come to pass in your life. The Lord should wash every iniquity. Ẹ̀jẹ̀ Jésù, ó yá wẹ gbogbo àbàwọ́n mi nù. Ẹ̀jẹ̀ Jésù, ask the Lord that Jehovah God should wash every iniquity. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo tí ayé tí ọ̀tá fi ń lò láti jẹ mí níyà láyé. Every sin that Satan is using against me. Ẹ̀ṣẹ̀ tí ọ̀tá ń lò láti jẹ mí níyà, Ọlọ́run alààyè. Gbogbo ẹ̀ṣẹ̀ tí olùfisùn ń lò nítorí ọ̀rọ̀ mi. I want you to lift your voice and talk to God. Ọlọ́run Ísírẹ́lì, lo ẹ̀jẹ̀ rẹ lórí ayé mi, ro tẹ̀jẹ̀ rẹ bàbá. Tẹ̀jẹ̀ ẹni kó ro láàárọ̀ yìí, ro tẹ̀jẹ̀ inú oṣù yìí fún mi. Ro tẹ̀jẹ̀ inú ọdún yìí fún mi. Kí ọwọ́ ìyà kó tán, kí ọwọ́ ìpọ́njú kó kú o. Ẹ porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, ro ti ẹ̀jẹ̀ nítorí ọ̀rọ̀ ayé mi lónìí. Kí ilẹ̀kùn ńlá kó ṣí níwájú mi. Ro ti ẹ̀jẹ̀ rẹ lónìí kí ọ̀nà àbáyọ mi là. Ọmọ Ọlọ́run, lanu kó porúkọ Jésù dáadáa níbi tó wà. Ask the Lord, that the blood of Jesus, you plead the blood of Jesus. Ikato bredo soko plende kẹtẹkẹtẹ. Ó makanda libo shinde libo kaba. Orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù fọhùn fún ayé mi. Ìparí oṣù rèé. Ó yá, ó yá, ó yẹ kó ogun ayé rẹ kó bá parí. Ó yẹ kí ogun ayé rẹ bá oṣù yìí parí. Ó yẹ kí ìdààmú yẹn kó bá oṣù yìí parí. Somebody open your heart and pray. Lift your voice to God. Orúkọ Jésù dáadáa. Ó yẹ kí ìdààmú yìí bó oṣù yìí parí. Ẹ porúkọ Jésù mi tó wà ní àǹdàyàbò ṣàtàyàwá. Ó dán kó bá parí. Ó dán kí ẹ̀gàn ayé mi tán lónìí. Ẹ porúkọ Jésù. Ó yẹ kí ìdààmú mi dópin. Ask the Lord that Lord should put an end. Ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde fún mi láàárọ̀ yìí, ní àárọ̀ yìí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn jáde lórí iṣẹ́ mi láàárọ̀ yìí. Ó yá, mo láti rí bá ti ṣe o. Mo láti dandan kí n rí ọ̀nà gbégbà. Ẹ porúkọ Jésù. Ó dán kó rí bá ti ṣe. Ó dán kó rí ọ̀nà gbégbà. Ẹ porúkọ Jésù mi tó wà. Ó dán kí ayé rẹ kó rí bá ti ṣe. Ó dán kó rí ọ̀nà rẹ, ó dán kó rí ọ̀nà gbégbà. Ẹ porúkọ Jésù. Mòólì àdàgà ṣàdóbìrèdèkàtà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ̀jẹ̀ Jésù, ẹ jẹ́ kí n ráàánú gbà. Ẹ̀jẹ̀ rẹ yóò dà lé mi lórí. Ask the Lord God to pour his blood on you. Tó bá ti rí ẹ̀jẹ̀ rẹ̀, ó dán ikú ó rí ọkọ̀ já ni, àrùn ó fi ọ́ lẹ̀ ni. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣàn lórí ayé mi. Orúkọ Jésù dáadáa mi tó wà. Ẹ̀jẹ̀ Jésù ṣàn nítorí lórí ayé mi. Ẹ porúkọ Jésù. Mò ó kàdáàbà ó ṣàǹdarí àbùkàfà. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí ayé mi. Borúkọ Jésù mi tó wà sẹ́. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ṣàn lórí iṣẹ́ mi. Somebody open your heart to pray that the blood of Jesus, kí ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nítorí ayé rẹ ni. Ó yá, ó yá, ó yá. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù bá ń wẹ gbogbo èpè kúrò. Gbogbo ọ̀rọ̀ tó dá mi dúró. Gbogbo ọ̀rọ̀ tí ń gbé ayé mi ṣẹlẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí ò jẹ́ rọ́nà àbáyọ. Gbogbo ọ̀rọ̀ tó ń lòdì sí ayé mi. Gbogbo ọ̀rọ̀ tí ọ̀tá ti parí ní ìmọ̀ òkùnkùn. Èyí tí ò jẹ́ rọ́nà àbáyọ. Ó yá, ó yá, ó yá. Ẹ̀jẹ̀ Jésù ṣàn. Ó yá, fọhùn jáde. Mọ́nà ńlá ló kó gbàdúrà kí ẹ̀jẹ̀ Jésù kó jà fún ayé rẹ ni. Orúkọ Jésù. Kí ẹ̀jẹ̀ Jésù kó bẹ́ẹ̀ ṣe tiẹ̀ ni. Ó yá, ó yá, béèrè fún ẹ̀jẹ̀ náà. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣàn lórí ayé mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣàn lórí iṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣàn nú ilé mi. Ẹ̀jẹ̀ Jésù, ó yá, ṣàn nú ayé àwọn ọmọ mi. Porúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàn nú ayé rẹ lónìí. Ó yá, porúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó ṣàn nínú ayé mi lónìí. Olúwa, jẹ́ kí ẹ̀jẹ̀ rẹ̀ ṣàn nú ayé mi. Mo kàkàlẹ̀ àbọ̀ ṣàǹtó pírẹ́dẹ́kẹ̀tẹ̀.
Mayagadabo shanto pregaba. Orúkọ Jésù. Ó dá kí ẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàn ní ilé rẹ ni. Ó yá lórí ọmọ rẹ, lórí iṣẹ́ rẹ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù ó yá ṣàn lórí ayé mi. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi. Ó yá gbàdúrà. Sọ fún kí Ọlọ́run kó dẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ lórí. That the blood of Jesus begin to speak for you. Ẹ̀jẹ̀ Jésù ṣàn lórí iṣẹ́ mi gbogbo. Somebody open your heart and pray. Orúkọ Jésù, that the blood of Jesus plead your case this hour. That the blood of Jesus plead your cause this hour. Ẹ̀jẹ̀ Jésù ó yá bá ń lànà. Ẹ̀jẹ̀ Jésù fún mi ní àṣeyọrí mi. Somebody open your heart and pray. Can we tell the Lord this hour that the blood of Jesus should speak for you? Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ó yá fọhùn fún mi. Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn fọhùn fún ayé mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó yá sọ fún Jésù. Olúwa sọ mí di alágbára ńlá lónìí. Agbára ọ̀gá ògo kó bà lé ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ mí di alágbára o. Ó ti fẹ́ wọnú oṣù, ó ti fẹ́ wọnú oṣù, ó ti fẹ́ wọnú oṣù mìíràn lọ. Ó dá kó di alágbára mọ́ ọ̀tá rẹ lọ́wọ́. Kí ogun yẹn kó ṣẹ́. Ó dá kó di kò ṣeé wò, kò ṣeé pamọ́. Ẹ o. Olúwa sọ mí di alágbára ńlá. Agbára ńlá ọ̀run kó bà lé mi. Orúkọ Jésù, wọ ìpín mi gbàgbára. Ẹ orúkọ Jésù, wáyé mi gbàgbára. Ask the Lord to empower you. Orúkọ Jésù dáadáa. Ẹ gbé ayé mi wọ̀. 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 Liparo sondo pradagada. Mayagadabo shototoligaba. Matoko mbrendekete. Ẹ gbé ayé mi wọ̀. Níbo ló wà sẹ́? Ask the Lord to empower you. Orúkọ Jésù dáadáa. Ask the Lord to empower your life. Ẹ gbé ayé mi wọ̀. Ẹ gbé iṣẹ́ mi wọ̀. Ẹ gbé ayé ọmọ mi wọ̀. Ẹ gbé ọ̀nà mi wọ̀. Níbo ló wà sẹ́? Orúkọ Jésù. Ẹ gbé mi wọ̀. Pé kọ́lọ́run kó gbé ọ wọ̀. Ó dá kó gbàgbára o. Lórúkọ Jésù. Ẹ bèrè pé kọ́lọ́run kó wọ̀ lágbára. Olúwa wọ̀ mí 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 lágbára. Lórúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Gbà orúkọ Jésù sẹ́. Káyé ẹ kó gbàgbá. Ask the Lord to empower you. Ó fẹ́ wọnú oṣù, ó fẹ́ wọnú oṣù mìíràn lọ. Ó lọ kó gbàgbára. Orúkọ Jésù. Ó yẹ ẹgbẹ́ agbára ńlá wọ̀ mí. Ẹgbẹ́ agbára ńlá wọ̀ mí. Lórúkọ Jésù. Ìwà ayé mi gbàgbára. Ìwà ayé mi gbàgbára. Ìwà ayé mi kó gbàgbára. Ó orúkọ Jésù, kí agbára Ọlọ́run kó bà lé ayé rẹ. Lórúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára ńlá. Ayé mi gbàgbára. Orúkọ Jésù. Lórúkọ Jésù. Olúwa gbé agbára ńlá wọ̀ mí. Lórúkọ Jésù. Olúwa gbé agbára wọ̀ mí. Lórúkọ Jésù. Olúwa wọ̀ mí lágbára. Orúkọ Jésù. Ó yá wọ̀ mí lágbára ńlá. Olúwa wọ̀ mí lágbára. Olúwa wọ̀ mí lágbára. Àní kó gbàdúrà kí Ọlọ́run kó gbé agbára ńlá wọ̀ ọ́. Olúwa wọ̀ mí lágbára. Ask the Lord to empower your life. Ogun tó ń gbé ayé ẹ ṣẹlẹ̀ kó dópin lónìí. Ogun tí ò fẹ́ kí rọ́nà àbáyọ kó dópin lónìí. Ìjà èèyàn kó tán nú ayé mi. Ẹ po orúkọ Jésù. Olúwa sọ mí di alágbára ńlá. Ìwọ ayé mi gbàgbára yìí. Ìwọ ayé àwọn ọmọ mi gbàgbára. Ìwọ iṣẹ́ mi gbàgbára. Ìwọ ilé mi gbàgbára. Orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun Èṣù ayé mi kò parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Óyá óyá, ó ti tó gẹ́ o Jésù. Tó gẹ́ o Jésù o. Yẹ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Tó gẹ́ o Jésù. Yẹ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Óyá óyá, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ò bá wí bẹ́ẹ̀. Ò bá sọ fún ẹni tó dá ọ sẹ́. Ogun ìtógẹ́, àṣetì ìtógẹ́, àmúbọ̀ ìtógẹ́, àní ìtógẹ́, ìtìjú ìtógẹ́, Ọlọ́run mi. Yẹ̀yẹ́ ìtógẹ́, ẹlẹ́dàá mi. Àǹdà yàkàtàlẹ̀. Ó tó gẹ́ Ọlọ́run lórúkọ Jésù. Ṣàánú mi, bàbá mímọ́. Ọwọ́ ìyà yìí tó gẹ́, Ọlọ́run alààyè sẹ́. Lórí ayé mi o, lórí ayé ọmọ. Ìran méjì òkè tó ṣì pọ̀. Tọ́ bá múra, wọ́n á tòṣì. Àǹdàyà kàtàkàtà, ó yá mo sátọ̀ wá. Bàbá mímọ́, Ọlọ́run ṣàánú mi o. Ó ti tó gẹ́ o Jésù. Eléyìí pọ̀jù, ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá ó yá ó yá, ó ti tó gẹ́ o Jésù. Ó ti tó gẹ́ o Jésù o. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Jẹ́ kí ogun ìdè ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ó yá ó yá. Ó ti tó gẹ́. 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 Láyé mi o. Àṣetì yìí ó ti tó gẹ́. Àmúbọ̀ ó ti tó gẹ́. Ó yá ó yá ó tó gẹ́. Èmi ò fẹ́ mọ́. Ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Nínú ilé mi ò ó ti á ó ti tó gẹ́. Jẹ́ kí ogun èṣù ayé mi kó parẹ́. Ó ti tó gẹ́ o Jésù. Ẹ porúkọ Jésù, Olúwa bá ń fòpin sí ìtìjú táyé fi ń dààmú ayé mi yìí, ẹ̀gàn tí ayé fi ń dààmú iṣẹ́ mi yìí, àṣetì tí ayé fi ń dààmú ayé mi yìí, àrọ́mọbí táyé fi ń dààmú mi yìí, àìmọ́ṣeré táyé fi ń dààmú mi yìí, àìmáròhun kójọ táyé fi ń dààmú mi yìí. Ẹ kó orúkọ Jésù, Olúwa fòpin sí fún mi lónìí. Ó tó gẹ́ o. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọnú oṣù tó fẹ́ wọ̀ yìí. Rántí pé tó bá tún wọnú oṣù yìí, ó tún fẹ́ wọnú ọdún tó ń bọ̀ nù. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọ̀ ọ́. Ó gbúdọ̀ tún jìyà oṣù 11, oṣù 12, ó gbúdọ̀ tún jẹ́. Eléyìí tí mo ti jẹ tó, Olódùmarè. Eléyìí tí mo ti rí tó. You told me after I've suffered a little while, not to suffer for long. Only after I've suffered a little while, Only you, God, you will settle me and you will establish me. Ó dá àkókò ìgbédìde mi ti tó. Àkókò ìgbédìde mi ti tó. Ó yá, ó ti tó gẹ́, Ọlọ́run alààyè. Ó yá, bá ń fòpin sí àṣetì. Ó tó gẹ́, Ọlọ́run alààyè. Bá ń fòpin sí àmúbọ́. Borúkọ Jésù moko dàgàdàbà santo paragada. Borúkọ Jésù moko ń bèrò ṣèkẹtẹlẹbùkàbà. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́ ẹni tó pọ̀ nípa àtagbára. Ó tó gẹ́ ẹni tó pọ̀ nípa àtagbára. Ask the Lord to put an end to every battle. Ó tó gẹ́nu ayé mi o. Ó tó gẹ́nu ayé àwọn ọmọ mi gbogbo. Ó tó gẹ́nu ilé mi, bàbá. Màsú tó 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 lékelebo. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Màsú tó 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 lékaba. Mi gbọ́dọ̀ fi ayé mi jagun mọ́. Mi gbọ́dọ̀ fi ayé mi, o gbọ́dọ̀ fi ayé rẹ kó o fi jagun mọ́. Àkókò orí rẹ kó tó. Máa ṣe kétékébó. Àkókò àṣeyọrí rẹ kó dé. Ó yá, porúkọ Jésù. Ó tó gẹ́nu ayé mi, bàbá. Ó tó gẹ́nu ayé àwọn ọmọ mi gbogbo. Porúkọ Jésù. Máa tó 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 líkelebo kaba. Ó di dandan sẹ́. Ó dandan sẹ́. Ẹ porúkọ Jésù. Ó dandan nínú ilé mi o. Kí ọwọ́ àṣetì kó kúrò. Ó dandan sẹ́ ní orúkọ Jésù. Máa tó kayaba. Porúkọ Jésù dáadáa. Ó màkàtà dáadáa. Àní gbàdúrà. Ó tó gẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àní porúkọ Jésù. Lord, put an end to every battle of my life. Olúwa, fi òpin sí ogun ayé mi lónìí. Gbogbo ipá tí ò fẹ́ kí àyíká mi múre fún mi. Can somebody type the number there for you? You can look at the number of the person that is asking for my phone number. Look at that white line. Look at that thing. Look at that thing very well. And you can see the number there. Ẹ porúkọ Jésù. Olúwa, fi òpin sí ogun ayé mi. Ìjà mi jó tán lónìí, ìdààmú mi jó dópin. Ẹ dìde fún ìrànlọ́wọ́ mi ṣẹ́. Dìde tógúntógún. Dìde tìjàtìjà. Dìde nínú agbára rẹ. Dìde, Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Eléyìí tí mo ti bá dé, ó ti tó gé, Olódùmarè. Ó yẹ kémi náà máa dùn, kémi náà máa dùn láyé. Ó yẹ kí wọn náà máa dùn. Ó yẹ kó ayé rẹ kó ní ìsinmi. Ọlọ́run gangan sinmi. Ọlọ́run ọ̀run gangan sinmi. Ó yẹ kí ayé tiẹ̀ náà kó ní ìsinmi. Ìgbà tí Ọlọ́run gangan sinmi, ó yẹ kí ayé mi kó ní ìsinmi. Dìde tógún tógún, dìde tìjà tìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Bóyá dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànwọ́ fọ́kàn mi. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Jésù. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù. Olúwa, dìde nínú ayé mi lónìí. Jẹ́ kí ọwọ́ tó ń dààmú mi dópin. Jẹ́ kí ọwọ́ tí ń bá mi jà kó dópin. Jẹ́ kí ọwọ́ tí ń daṣẹ́ mi rú kó kúrò. Ẹ kó porúkọ Jésù. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ wọnú oṣù tó ń bọ̀ yìí. Kò gbúdọ̀ tún bẹ́ẹ̀ gbénú ayé mọ́. The Lord should put an end to every battle of your life. Olúwa, fòpin sí ìjà ayé mi lónìí. Ẹ̀yin ogun ọ̀run, bá ń fòpin sí ìdààmú mi. Ẹ jẹ́ kí ọwọ́ kọ́wọ́ kó kúrò. Let every evil hand depart from me. Let every hand of failure remove. Ẹ porúkọ Jésù. Ọwọ́ tí ń dààmú mi kó dópin. Ọwọ́ tí ń jayé mi lógun kó dópin. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ wá. Màílà gàdó ṣàǹdà yàrá. Màílà ẹ̀ǹtẹ̀ kó pèrèdó ṣẹ̀kẹ̀tẹ̀. Porúkọ Jésù. Ọwọ́ tí ń dààmú ìrìn àjò ayé mi dópin. Ọwọ́ tí ń yọ mí lẹ́nu dópin. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yá, mú ọwọ́ ìyà kúrò. Ó yá, mú ọwọ́ ẹ̀gàn kúrò. Olúwa, mú ọwọ́ àṣedì kúrò. Ó yá, mú ọwọ́ ẹ̀gàn kúrò. Ẹ porúkọ Jésù. Ó yá, mú ọwọ́ ìdààmú kúrò. Ẹ gbàdúrà. Olúwa, mú ọwọ́ òṣì kúrò. Kó nu ayé mi ni. Kó nu ayé àwọn ọmọ mi ni. Kó ní ìrìn àjò mi ni. Orúkọ Jésù dáadáa. Ẹ mú ọwọ́ òṣì kúrò. Ẹ bá mú ọwọ́ ìyà kúrò. Ọwọ́ tí ń dààmú mi. Ọwọ́ ìpọ́njú. Ọwọ́ ìnira. Ọwọ́ ẹ̀gàn. Líkàtà yàrá. Ṣàǹdó brigade. Ó yá, gbàdúrà. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹn kan gbàdúrà. Sọ fún Ọlọ́run, Ọlọ́run sí kú lọ sí ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ayé mi o. Go to my foundation. Gbogbo irúgbìn òkùnkùn, Olúwa bá ń fàtu. Ohun tán gbìn sínú ayé mi, Olúwa bá ń fàtu. Orúkọ Jésù. Olúwa, lọ sí ìbẹ̀rẹ̀ ayé mi. Lọ sí ìpilẹ̀ṣẹ̀ ayé mi. Gbogbo irúgbìn òkùnkùn. Gbogbo irúgbìn òkùnkùn. Gbogbo irúgbìn òkùnkùn. Olúwa, fàtúnú ayé mi lónìí. Gbogbo irúgbìn ẹni bí. Orúkọ Jésù, kí Ọlọ́run kó lọ sí ìbẹ̀rẹ̀ ayé rẹ ní. Gbogbo ohun tí ayé gbìn bẹ̀. Gbogbo ohun tí ìkà ènìyàn gbìn bẹ̀. Ẹ porúkọ Jésù. Olúwa, fàtú. Gbogbo tó ń bá mi sùn, tí ń bá mi jí. Gbogbo ipá tí tó ń bá ayé mi dàgbà. Bó ṣe ń dàgbà lógun ẹ náà ń dàgbà pẹ̀lú ẹ. Ẹ porúkọ Jésù. Olúwa, fòpin sí. Ó yẹ ju ẹ mú mi ju ogun ayé mi lọ. Ayi mukaili abasaida. Moli aliko peru saida. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́, Ọlọ́run alààyè. Eléyìí tó gẹ́. Eléyìí tó gẹ́. That the Lord should put an end to every battle of your life. Ìtìjú yìí tó gẹ́. Ìtìjú yìí tó gẹ́. Àìní yìí tó gẹ́. Àìrọ́kọ bí àìrọ́kọ yìí tó gẹ́. Àìráyà yìí tó gẹ́. Àìláṣeyọrí orí tó gẹ́. Ìdààmú yìí tó gẹ́. Ó yá, ká ayé máa yé ẹni máa rákòrò. Ó mọ̀ tó gẹ́. Kéèyàn máa rí ṣe bí àwọn èèyàn ṣe ń rí ṣe. Kéèyàn máa rí mú bí ayé ṣe ń rí mú. Ẹ porúkọ Jésù. Ó tó gẹ́. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìwọ tó ti share, make sure you do it. Make sure you call somebody in. Make sure you call somebody in. Hallelujah. And I want everybody to say amen. Say amen if you are hearing me. The purpose of saying amen, hallelujah, is to make sure everything is working. Hallelujah. Praise the Lord. To make sure everything is working right. Hallelujah. Praise the Lord. Ẹ ká porúkọ Jésù. Mo fẹ́ kẹ́nìkan gbàdúrà. Ohun táyé so mọ́ mi lára, Olúwa bá mi já. Ẹni tó bá so mọ̀rìwò, ẹni tó mọ mọ̀rìwò, Olúwa bá mi já. Ohun tí ayé so mọ́ mi lára, bá mi já. Bẹ́ẹ̀ kó gbàdúrà gbà tó kì í ṣe é gún. Orúkọ Jésù. Olúwa bá mi já ohun tí ayé so mọ́ ayé mi lára. Ohun táyé fi sàmì sí mi lára. Ẹnìkan gbàdúrà, sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ mi tó wà yẹn. Ohun tí ayé fi sàmì sí ayé mi lára, Olúwa já.
Pé tó bá ti wọlé bẹ̀yìn, wọ́n ti dẹ́ ẹ mọ̀. Ah, òun rè é, má dán lọ, ẹ má ràn lọ́wọ́ o. Don't help her, don't help him. Ẹ má fún. Àmì wà lára ẹ, ẹ má fún. Ah, mi lè ràn ẹ́ lọ́wọ́ o, mi lè ràn ẹ́ lọ́wọ́ o. Ah, kí ló tẹ́ ràn mí lọ́wọ́? Ah, mi lè ṣe o. Kí ló dé? Ah, torí mi fẹ́ wọ́n. Ah, ẹ o, àmì tó ń lé olóore sánú ayé rẹ. Ohun tí ayé fi sàmì sí mi lára, ohun tí ayé fi sí mi lára pé tèmi, ẹ o, pé tiẹ̀ ló jẹ́. The phone number did not go. I'm very sorry. Okay, the number is 240-593-2570. I will put it there. I think it's supposed to, but the okay, 240-593-2570, 240-593-2570. Hallelujah. Ohun tí ayé fi sàmì sí mi lára, Olúwa parẹ́ lónìí. Orúkọ Jésù mi tó wà. Ohun tí ayé fi sàmì sí mi lára, ẹni mọ Ísírẹ́lì, ó yá, parẹ́. Orúkọ Jésù. Ohun tí ayé fi sàmì sí mi lára, Olúwa parẹ́. Sọ fún Jésù ohun tí ayé fi sàmì sí ọ lára. Ohun tí ayé fi sàmì sí mi lára, ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń parẹ́ o. Ohun tí ayé fi táyé fi dá mi mọ̀, ní orúkọ Jésù. Ohun tí ọ̀tá fi dá mi mọ̀, ní orúkọ ohun táyé fi mi sí mi lára, èyí tó ẹ̀kọ́ fi dá ọ mọ̀ fún rere tó wọ́n jẹ́ kó dá ọ mọ̀, ẹ porúkọ Jésù. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ó yẹ ẹ porúkọ Jésù. Ohun táyé fi sí mi lára, ẹ porúkọ Jésù. Màálíà kátàkátà. Porúkọ Jésù dáadáa bí tó wà. Porúkọ Jésù. Porúkọ Jésù bí tó wà. Ohun táyé fi sí mi lára, Olúwa parẹ́ lónìí. Ohun táyé fi sí ayé àwọn ọmọ mi lára, porúkọ Jésù. Ohun táyé fi sí mi lára, ó yá, gbogbo àmì ìdámímọ̀ fún àṣetìláyé, gbogbo àmì ìdámímọ̀ fún àmúbọ́láyé, ẹ porúkọ Jésù. Gbogbo àmì ìdámímọ̀ ní orúkọ Jésù ìtáyé fi sí mi lára, every evil mark upon me, gbogbo àmì ìdánimọ̀ ìtáyé fi sí mi lára, ẹ gbàdúrà. Gbogbo àmì ìdánimọ̀ ìtáyé fi sí mi lára pé kí n má rò lóore o, pé kí n má rí olùrànlọ́wọ́, ẹ porúkọ Jésù. Olúwa pàmì náà rẹ́. Olúwa pàmì náà rẹ́. Somebody open your heart and pray. Repato kayagaba shata lipero sheketelebo malipero sokotelega. Orúkọ Jésù. Gbogbo àmì ìdánimọ̀, ó yá, ó yá, ó yá, ó yá. Lè ṣáńdò bragada. Porúkọ Jésù dáadáa. Gbogbo àmì ìdánimọ̀ ìtáyé fi sí mi lára tí ò jẹ́ kí n rí olóore, tí ò jẹ́ kí n rá láàánú gbà. Ọmọ náà ń lanu kó gbàdúrà. Gbogbo àmì ìdánimọ̀ ní orúkọ Jésù èyí ò jẹ́ n rí ìyanu, gbogbo àmì ìdánimọ̀ ní orúkọ Jésù èyí tó ń sọ mí dèrò ẹ̀yìn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ porúkọ Jésù dáadáa mi tẹ́ wà. Olúwa pa mí rẹ́. Ogun ayé mi jọ wọlẹ̀. Ogun tí ò fẹ́ kí n dìde, ogun tí ò fẹ́ kí n ju bàbá mi lọ, ẹ porúkọ Jésù. Ogun tí ò fẹ́ kí n rọ́nà gbégbà, ẹ gbàdúrà ní orúkọ Jésù. Olúwa mú kúrò. Olúwa mú ogun ìkúrò. Ask the Lord to take it away every battle of your life. Porúkọ Jésù dáadáa. Gbogbo àmì ìdánimọ̀ ayi makalia sodagada matobagada madobagadagaba matobaragada matobragadagada matototoligaraba linketeketekete linketeketekete. Ayi, thank you, Holy Spirit. In Jesus' name we pray. Ìwọ tó bá ń jẹ́ báyìí pé Lọ́lá lórúkọ rẹ, múra dáadáa. Tó bá ń jẹ́ Lọ́lá, àtẹnìkan náà tó múra dáadáa, múra dáadáa. Ẹnìkan náà mo gbórúkọ ẹ lákọ̀ọ́kọ́, múra dáadáa, múra dáadáa. Lọ́lá lè pọ̀. Pásítọ̀ ta lẹ́ wá ń sọ Lọ́lá Olúwa, Lọ́lá ṣáà múra dáadáa. Fẹ́ kó porúkọ Jésù. Gbogbo àmì ìdánimọ̀ tí ayé fi sí mi lára, ò bá lọ sí orílẹ̀-èdè mìíràn, torí àmì ìdánimọ̀ yẹn wọ́n ti dẹ́ ẹ mọ̀, ẹ má ràn lọ́wọ́, ẹ má ṣàánú ẹ o. Gbogbo àmì ìdánimọ̀ Gbogbo táyé so mọ́ mi lára, gbogbo ayé táyé so mọ́ iṣẹ́ mi lára tí òjò dàgbà, gbogbo ayé táyé so mọ́ ayé àwọn ọmọ mi lára tí òjò gbórí òkè, gbogbo agbára fáyé ẹni rálẹ̀ tí ò fẹ́ kó dìde, ẹ porúkọ Jésù. Gbogbo àmì yẹn parẹ́ nú ayé mi. Gbogbo àmì ìtìjú, gbogbo àmì ẹ̀gàn, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì gbèsè, gbogbo àmì márọ̀wọ́yọ, gbogbo àmì tí ò fẹ́ kó jẹ́ mọ́mẹ̀, tí ò fẹ́ kó dádì, orúkọ Jésù. Gbogbo àmì tí ò fẹ́ kó jẹ́ ọmọ fún ìyá rẹ, gbogbo àmì tí ò fẹ́ kó jẹ́ ọkọ fún ìyá aya rẹ, gbogbo àmì tí ò fẹ́ kí n di ọkọ ẹ o, tí ò fẹ́ owó lèèyàn fi ń ṣe ẹ o, gbogbo àmì tí ò fẹ́ kó rówó ṣe, gbogbo àmì tí ò fẹ́ kó dádì, owó lèèyàn fi ń dádì. Ai mọ̀kálí àbò sàtà lè brendo tó plẹ̀kẹ́tẹ̀. Gbogbo àmì inú ayé mi o, gbogbo àmì inú ayé mi o, gbogbo àmì tí ò fẹ́ kí iṣẹ́ mi jáde, gbogbo àmì tí ò fẹ́ kí n rí gbà, ní orúkọ Jésù. Gbogbo àmì tí ò fẹ́ kí n débi ayọ̀ mi, gbogbo àmì yìí nínú oṣù yìí, ẹ bá ń fòpin sí. Ẹ porúkọ Jésù, ẹ bá ń fi òpin sí. Ask the Lord to put an end to every evil mark in your life. Gbogbo àmì ìdánimọ̀ táyé fi mọ̀ mí, ní orúkọ Jésù, ní kàtólì àgàbà, ó yá, gbàdúrà, orúkọ Jésù. Ẹ pàmì rẹ́nu ayé mi, ẹ mú àmì kúrò, ẹ mú ọwọ́ kọ́wọ́ kúrò. Màtó tó tólikaba, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà, ó yá, gbàdúrà. Olúwa, mú àmì ọ̀tá kúrò ní orúkọ Jésù. Olúwa, mú àmì àṣetì kúrò. Olúwa, mú àmì àmúbọ́ kúrò. Olúwa, mú àmì ìtìjú kúrò. Remove every evil mark from me, O God. Remove every mark of failure from me, O God. Remove every evil mark from me, O God. Remove every evil mark from me, O God. Ní orúkọ Jésù, gbogbo àmì má gbọ́ràn ní ẹ má jò gbọ́ràn ni o, ẹ má jò gbọ́ràn o, ẹ yẹ kó má ṣorí kunkun ni o. Ní orúkọ Jésù, gbogbo àmì yìí kan sọ kó ò ní gbọ́, kan sọ fún ẹ pé ò ní gbọ́ ni, ẹ di létí ní orúkọ Jésù. Gbogbo àmì yìí ní kàtàgàdàgàbà máa ń sòtó gàgàbà, ó yá, gbàdúrà. Olúwa, pàmì rẹ, ẹ pàmì ọ̀tá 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 rẹ. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Olúwa fẹ́ ṣe ìtúsílẹ̀ rẹ lọ́wọ́lọ́wọ́. Ẹ pé orúkọ Jésù. Ibi táyé bá dé ayé mi mọ́, Olúwa, tú mi sílẹ̀. Ibi tá a bá dè mí mọ́, in any way that your life have been padlocked, ask Jehovah God to set you free. Ó yẹ tú mi sílẹ̀ lọ́wọ́ àmọ́ ọ̀tá. Gbogbo agbára tó so ayé mi mọ́lẹ̀, gbogbo agbára tí ì fẹ́ kí n dàgbà, gbogbo agbára tí ò fẹ́ kí n pọ̀ sí fún rere, fẹ́ kó porúkọ Jésù. Ó yẹ tú mi sílẹ̀. Ìwọ Jésù Olúwa wa, tú mi sílẹ̀. Ó yẹ ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́lọ́wọ́. Porúkọ Jésù kí Ọlọ́run kó ṣe ìtúsílẹ̀ rẹ. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́ àìsàn yìí. Ẹ ṣe ìtúsílẹ̀ mi lọ́wọ́ àmúbọ́ yìí. Níbo ló wà? Porúkọ Jésù dáadáa. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí. Mo fẹ́ kí ìjà èèyàn kó kú ònú ayé mi. Mo fẹ́ kí ọ̀rọ̀ tí ayé ti sọ sí mi kó dákẹ́jẹ́. Mo fẹ́ kó dá ọ̀rọ̀ èpè padà. Mo fẹ́ kó mú ọwọ́ kọ́wọ́ kúrò. Mo fẹ́ kó mú ìṣe ọ̀tá kúrò, kó dáwọ́ dúró. Ẹ yẹ porúkọ Jésù mi tó wà ní. Ó dá kí Ọlọ́run kó dìde fún ayé rẹ. Ó dá kí ìjà èèyàn kó tán. Ó yẹ mú ọwọ́ ọ̀tá kúrò. Ó tó gẹ́ bàbá. Ẹ mú ọwọ́ àṣetì kúrò. Bẹ́ẹ̀ kẹ́ gbé orí mi sókè. Èmi náà fẹ́ gbórin láṣẹ. Èmi náà fẹ́ ṣe rere. Mo fẹ́ di èèyàn láyé. Ẹ porúkọ Jésù. Bẹ́ẹ̀ kó mú mi kúrò láàrin àwọn èèyàn yẹpẹrẹ. Ní orúkọ Jésù. Bẹ́ẹ̀ kó mú mi kúrò láàrin àwọn èèyàn yẹpẹrẹ. Ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ẹ porúkọ Jésù. Ó yá, gbé orí mi òkè. Ẹ gbé orí mi òkè. Ẹ gbé orí mi òkè. Ẹ gbé iṣẹ́ mi òkè. Ẹ gbé ayé àwọn ọmọ mi òkè. Ẹ gbé ọ̀nà mi òkè. Ẹ gbé ìdáwọ́lé mi òkè. Àní gbàdúrà. Ó yá, lórúkọ Jésù. Ẹ mú mi bọ́ kúrò nínú àhámọ́. Ní the Lord Jehovah God to set you free from every bondage, from every darkness. Ó yá, set me free, O God. Tú mi sílẹ̀, bàbá. Ẹ tú ayé mi lẹ̀. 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 Ẹ gbèjà mi lónìí. Ẹ bá ń jà. Ẹ jà fún mi. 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 Ẹ jà fún mi.
Ẹ jà fún mi. Ó yá, ó yá, ó yá. Máa tó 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 ligaba. Orúkọ Jésù. Ó yá, dìde. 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 Orúkọ Jésù. Ó yá, gbàdúà. Kọ́lọ́run kó gbé ọ̀ ń jà. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Óyá, óyá o. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Má jòjú tì mí. Dìde fún ìrànlọ́wọ́ mi o. Óyá, óyá o. Máa wò mí níran, máa kọ̀ mí sílẹ̀. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá. Ọwọ́ rẹ dà? Óyá, óyá. Lórúkọ Jésù. Dìde fún ìrànlọ́wọ́ mi o bàbá.
Ẹ bá mi wó. Ẹ bá mi wó. Ó yá yá. Ó yá yá. Ó yá yá. Má wò mí níran. Má dà mí dá. Mo bẹ̀bẹ̀ ní. Ó yá yá. Lórí iṣẹ́ mi. Lórí ọ̀nà mi. Mo bẹ̀rẹ̀. Ó yá yá. Lórúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ó yá yá. Ó yá yá. Owó odi Jẹ́ríkò nínú ayé mi o. Owó. Ẹ porúkọ Jésù. Ọlọ́run bá mi wó odi yìí o. Níjọ́ tó bá ti sọ fún Ọlọ́run, níjọ́ tó bá ti ké pé Olúwa ní ọ̀tá rẹ yóò pẹ̀yìn dà. Ó dán kí ọ̀tá mi pẹ̀yìn dà. Ọ̀tá mi ò gbúdọ̀ tó bá mi wọ 2020. Ọwọ́ àmúbọ́ yóò gbúdọ̀ tó bá mi wọ 2020. Kó jẹ́ gbúdọ̀ bá mi wọ oṣù tó ń bọ̀, bàbá mi. Ọwọ́ má rà láàánú, má rò lóore. Ọwọ́ má ṣe ohun rere láyé, ọwọ́ má dé bẹ́ẹ̀. Ọwọ́ ìjákulẹ̀ kó kúrò. Èmi náà fẹ́ ní adùn rere. Èmi náà fẹ́ ní ìsinmi. Ìwọ Ọlọ́run sinmi. Èmi náà fẹ́ ní ìsinmi. Mi gbọ́dọ̀ gbáyé wá jagun o. Mi gbọ́dọ̀ gbáyé wá wòran. Ẹ jẹ́ kí èmi náà ní ìsinmi. Ẹ fún mi ní ìsinmi lórí ogun ayé mi. Ẹ fún mi ní ìsinmi. Ẹ fún mi ní ìsinmi lórí ìdààmú yìí. Ẹ kò porúkọ Jésù, that Lord Jehovah God to give you rest. Kí Ọlọ́run kó fún ọ ní ìsinmi. Eléyìí ò gbúdọ̀ bá ọ kú, kò gbúdọ̀ bá ọ dàgbà. Ẹ porúkọ Jésù, èmi kọ eléyìí inú ayé mi sẹ́. Ẹ bá ń wó di àṣetì yìí. Ẹ bá ń wó di àmúbọ́ yìí. Ẹ bá ń wó di ìdààmú yìí. Alágbà tó lóun ò ní gbà. Yí àdàgàbà òṣàtà. Olúwa bá mi ṣe lọ́ṣẹ́ lónìí. Ẹ porúkọ Jésù. Alágbà tó lóun ò ní gbà. Kí Ọlọ́run kó ṣe ní ọṣẹ́. Ó ní Olúwa yóò sì ta wọ́n ní ọfà lójijì. Ó yá, porúkọ Jésù. Ó yá, kí Ọlọ́run kó na ọfà rẹ̀ jáde. Mundagaba ó ṣàtàyà. Kólúwa kó na ọfà rẹ̀ jáde. Sí ọwọ́ kọ́wọ́ tí ń dààmú ìrìn àjò ayé mi. Sí ọwọ́ kọ́wọ́ tí ń dààmú ayé àwọn ọmọ mi gbogbo. Sí ọwọ́ kọ́wọ́ tí ń já ayé mi kulẹ̀. Sí ọwọ́ kọ́wọ́ tí ò fẹ́ kí n rí ọ̀nà àbáyọ. Sí ọwọ́ kọ́wọ́ tí ò fẹ́ kí n rí gbígbé gbàláyé. Ẹ porúkọ Jésù. Olúwa dìde o. Ó ná kí ìgbésókè mi kó bẹ̀rẹ̀ láti sọ. Ó yẹ kí n débi ayọ̀ mi láyé. Ó yẹ kí èmi náà rí mú. Gbúà gbúà lórúkọ Jésù Kristi. Olúwa wá sọ fún Jésù. Ire owó wù mí, Olúwa fi lé mi lọ́wọ́. Tó bá pé ire ọmọ ni táyé fi ń pọ́n lójú, ire ọkọ ni, ire iṣẹ́ ni. Sọ fún Ọlọ́run, ire oríire wù mí, Olúwa fún lé mi lọ́wọ́. Báwo lọ́lọ́run fẹ́ káwọn kan gbádùn tí ò fẹ́ kó kí wọ́n náà gbádùn ẹ̀? Ọlọ́run fún àwọn kan káwọn kan ni tí ò fẹ́ kí wọ́n náà ni. Ẹ porúkọ Jésù. Lord, be pleased to bless me. Lord, I want this thing in my life. I want a new car. Mo fẹ́ ọkọ̀ tuntun. A new house, ilé tuntun. Mo ń fẹ́ iṣẹ́. Èmi ò mọ tó wù ọ́. Sọ fún Jésù sẹ́. Ilé wù mí, Olódùmarè. Ẹ owó wù mí, owó dá, owó dá lápò. Owó dá. Owó bí nǹkan sọ pé money answered to all. O fẹ́ débì kan, orówó mu. Kò sí nǹkan tó dáa jù bẹ́ẹ̀ lọ. O fẹ́ ṣe ilé, orówó ṣe. Ilé béèrè olè fún. Hallelujah. Ẹ oró jẹ́ pè mí padà. Hallelujah. Bẹ́ẹ̀ ni. Money answered to all. So èmi ò mọ tó wù ọ́ táyé fi ń dùn ọ́. Olúwa fòpin sí. Owó wù mí, Olódùmarè o. Èmi náà fẹ́ ní. Mo fẹ́ ní láti ṣèfẹ́ rẹ, bàbá. Ọlọ́run, ọmọ wù mí láyé, èmi náà fẹ́ rọmọ bí. Ọlọ́run, èmi náà fẹ́ níwèé ìgbélùú. Èmi náà fẹ́, mo fẹ́ níwèé ìgbélùú. Èmi náà fẹ́ kí ìrìn àjò mi kó sọ mí sí rere, kí n má bàa rìn lásán.
Jákọ́bù jáde nílé bàbá rẹ̀, kò máa padà bó ṣe jáde. Èmi náà fẹ́ dẹni ìbùkún. Abrahamu jáde kó nílé rẹ̀, kò mà dí bákan náà mọ́. Ẹ̀wọ̀n arákùnrin ló sàn tá Abraham. Ó ní, "The Lord has made my master to be great." Ah, ah. He's rich in cattle, he's rich in gold. Ó bẹ̀rẹ̀ sí sọ ọmọ ọ̀dọ̀ ìgbà tó bẹ̀rẹ̀ sí sọ Ọlọ́run ti ẹni tó jáde lájọ́ yẹn tẹ́ rí pé kò rí nǹkan kan yẹn. Ah, ó ti di ńlá o. Ẹ o, olórán mi padà wá bí Ọlọ́run ti sọ di ńlá. Kò yẹ kọ́kọ́ béèrè àǹtí mi ńkọ́. Ẹ ṣáà máa fàdúrà ràn lọ́wọ́ ni, ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́. Ó easy láì sọ nǹkan míì. Jámọ́jámọ́ là ń jámọ́. Ò ní jámọ́ mọ́. Bẹ́ẹ̀ ni, ṣàmì dáadáa. Mo ní o ò ní jámọ́ mọ́. Ó dẹ wọ́n á béèrè ẹ̀, bọ̀dá mi ńkọ́? Bọ̀dá kí ni? Bọ̀dá ẹ ṣáà máa fàdúrà ràn lọ́wọ́. Ọ̀rọ̀ wọn gùn tí ayé mi báyìí. Ọ̀rọ̀ ẹ lórúkọ Jésù yóò yí àwọn èèyàn pẹ̀lú ìbùkún. Ò ní rí bẹ́ẹ̀ mọ́. Lórúkọ Jésù, ò ní rí bẹ́ẹ̀. Ò ní rí bẹ́ẹ̀ mọ́. Ó mà ti pẹ́ àwọn tó lọ lẹ́yìn ẹ̀ wọ́n ti ń sọlé mọ́lẹ̀ ń bí ilé méjì mẹ́ta ló ti wà nílẹ̀ lọ́lọ́run ti ràn wọ́n lọ́wọ́ náà. Business yẹn ó ti dàgbà. Gbẹ́jọ ẹ̀ló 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 ṣóbà time wà. Ọlọ́run á bá yẹn wínú ayé ẹ̀. Wò ó de tó ń pè àwọn yẹn lọ bá ń ṣe ó yẹ lọ ṣe léyìí ni. Ẹ o ẹ o, ó di dandan. Ẹ o ẹ o ẹ o, ó dan kórì rẹ sọrí. Ó dan kórì rẹ múre jáde. Ẹ o, orí rere lórí mi o, orí rere ó di dandan sẹ́. Orí rere lórí mi o, orí rere. Ó yá o, orí rere, orí rere lórí mi o, orí rere, orí rere, orí ayọ̀ ni, orí rere, orí ìbùkún, orí tó ga ni, orí rere. Kò ní jẹ́ orí gẹ̀dẹ̀ lásán. Ó yá, ó yá, orí rere, orí rere, orí ayọ̀ ni, orí rere. Orí rẹ mú, orí rẹ mú, orí rere. Ó yá, ó yá, ó di dandan sẹ́. Orí rere lórí ọmọ mi, lórí iṣẹ́ mi, orí rere lórí ìdílé láàrin èèyàn, orí rere, orí àgbésìn, orí ayọ̀, orí rere, orí ìbùkún, orí ìrànlọ́wọ́, orí rere, orí rere lórí ìgbésẹ̀, orí rere. Ta ló sọ bẹ́ẹ̀ fún Ọlọ́run ni? Orí rere, Ọlọ́run ló borí mi lórí ire láyé. Orí rere, orí rere lórí ìgbésẹ̀, orí rere. Ó dẹ kó ṣeré inú ayé sẹ́. Orí rere, ó dẹ kórí rẹ kórí mú. Orí rere, orí rẹ ò ní gbàgbọ́dé. Ayàgàdà, orí rere, àní orí rẹ paláyé. Orí rere, orí rere lórí ìgbésẹ̀. Orí rere, bóyá orí rere, orí rere, orí rere, orí rere. Gbọ́ àdúrà lórúkọ ẹnìkan, gbàdúrà. Olúwa, mú ìdọ̀tí ilé mi kúrò. Olúwa, bá mú ìdọ̀tí inú ilé mi kúrò. Mo fẹ́ kó gbàdúrà rà. Ọlọ́run á dẹ̀ mú ìdọ̀tí kúrò. Ẹnìkan gbàdúrà, sọ fún Ọlọ́run tó wáyé. Ask the Lord to take every reproach, every dirtiness, every filthiness. Olúwa, mú ìdọ̀tí mi kúrò. Every rubbish. Àwọn London. Every rubbish, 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 every rubbish. Orúkọ Jésù, Olúwa, mú ìdọ̀tí ilé mi kúrò. Every trash. Olúwa, mú kúrò. Ẹ̀yin ogun ara, mú ìdọ̀tí kúrò. Ohun tó ń dọ̀tí ayé mi yìí, ohun tó ń dọ̀tí ilé mi yẹn, ah, ohun tó ń dọ̀tí mi, Olúwa, mú kúrò. Ohun tó ń dọ̀tí mi, Olúwa, mú kúrò. Ask the Lord, every reproach. Gbogbo ẹ̀gàn ilé mi, ìdọ̀tí inú ilé mi, Olúwa, mú kúrò. Ìdọ̀tí inú ilé mi, Olúwa, bá mú kúrò.
Ìdọ̀tí ilé mi, Olúwa bá mú kúrò. Ọlọ́run lanu kó gbàdúrà o. Má fọ̀rọ̀ ara ẹ̀ ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdọ̀tí ilé mi mú kúrò. Olúwa mú kúrò. Ó yẹ mú kúrò. Ìdọ̀tí ayé mi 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 mú kúrò. Ìdọ̀tí ọba tó mú ti Námánì kúrò. Tí Ọlọ́run bá lè mú ìdọ̀tí Námánì kúrò, ó yẹ mú ìdọ̀tí mi kúrò. Tí kàyà bàbá ṣàtà kíta wúrà bàkàtà líso brando tẹ̀kẹ̀tẹ̀. Ó yẹ mú ìdọ̀tí mi kúrò. Ẹ mú ìdọ̀tí ayé mi kúrò. Ẹ mú ìdọ̀tí iṣẹ́ mi kúrò. Ẹ mú ìdọ̀tí ìrìn àjò mi kúrò. Orí mi kò sọ̀rẹ̀. Orí mi kò gbàrẹ̀. Orí mi kò sọ̀rẹ̀. Àní gbàdúrà. Orí mi kò gbàrẹ̀. Orí mi kò sọ̀rẹ̀. Orí mi kò ríre mú. Orí mi kò sọ̀rẹ̀. Orí mi kò gbàrẹ̀. Orí mi kò sọ̀rẹ̀. Orí mi kò gbàrẹ̀. Orí mi kò sọ̀rẹ̀. Orí mi kò gbàrẹ̀. Orí mi kò sọ̀rẹ̀. Ẹ gbàdúrà porúkọ Jésù. Màálẹ̀ àbá ó ṣàdáyàbá. Màtó prendo tó kọ́ńplẹ̀kẹ̀tẹ̀. Le prendo sokatakata. Mayagado perusate. Mayagado prado sakata. Ó yá, ó yá, ó yá, ó yá. Orí mi kò sọ̀rẹ̀. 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 Ayé mi kò sọ̀rẹ̀. Ó yá, gbàdúrà. Ẹ mú ìdọ̀tí ayé mi kúrò. Ẹ mú ìdọ̀tí ìrìn àjò mi kúrò. Ohun tó ń dọ̀tí mi, ohun tó ń dọ̀tí iṣẹ́ mi, ohun tó ń dọ̀tí ilé mi, ohun tó ń dọ̀tí ayé àwọn ọmọ mi. Àní gbàdúrà porúkọ Jésù. Ẹ mú ìdọ̀tí ayé mi kúrò. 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 Ẹ mú ìdọ̀tí ìrìn àjò mi kúrò. Ẹ gbàdúrà porúkọ Jésù. Ẹ mú ìdọ̀tí mi kúrò. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo lérò pé òun gbàdúrà bí tó wáyé. Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ṣeré o, torí mi rí yín ni o. Hallelujah. Torí mi rí yín ni o. Hallelujah. Mi rí ẹ, mi mọ bó ṣe ń gbà. Ọ̀pọ̀ gbà gbà. Ó bá mọ̀ pé ò ní gbà, kó bẹ́tà kó kúrò. Kó hang up. Hallelujah. Ó bá ti tó wá ti switch sí, wàá ó dẹ́ kó gbà ní. Ogun ayé èèyàn wà báyàn ṣeré o. Ẹ̀fọ́rí lásán kò báyàn ṣeré tó bá mú rárá. Á gbé ọ̀tá yẹn sọ́hun o. Bẹ́ẹ̀ ni ẹ̀fọ́rí lásán. Ogun ayé èèyàn bá Sátánì ṣeré, torí tó bá bá ṣe ibi tó fi sí kọ́ ló bá ti bá. Kéèyàn tó mọ ó ti rìn jìnnà. Sátánì èèyàn kì í bá ṣeré. Ah, no, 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 no. Ah, ah, kò ṣe bá ṣeré. Ah, ah, kò tó mọ̀ kò ṣe bá ṣeré ni. Ah, Sátánì kò ṣe bá, Ọlọ́run lè bá ṣeré. Ẹ̀mí mímọ́ ló lè bá ṣeré. Ibi tó bá fi sí ló máa dúró sí. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́ tó bá sọ pé kó jókòó bẹ́ẹ̀, ibi tó máa fi sí ló máa dúró sí. Kò ní kó mẹ́. Bó bá ṣe fàyè gbà sí ló máa ṣe ṣe inú ayé ẹ̀. Ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run. Bí ẹ bá ṣe fàyè gbà ayé ẹ̀mí Ọlọ́run. Ṣùgbọ́n Sátánì, ah, ibi tó bá fi sí kò ń jókòó bẹ́ẹ̀ o. Kó tó mọ̀ ti ṣí gbogbo yàrá tán. Hallelujah. So kò ṣe bá ṣeré, kò tí, ah, Sátánì, no, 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 mo bá ṣeré o. Má tiẹ̀ bá ṣeré àtọ́. Ẹ kì í fọwọ́ pa lórí. Ah, ah, má jẹ́ ọwọ́ ẹ débẹ̀. Má jẹ́ owó ẹ débẹ̀. Torí pé kò ibi tó ti ń fọwọ́ ṣe kẹ́ríkẹ́rí sórí rẹ̀, ó ti lọ. Ó ti lọ tán. Kó tó mọ̀ pé, ah, kò ṣe bá ṣeré ni. Ọlọ́run nìkan ló lè bá ṣeré. Òun náà la fi rin fín. Ah, torí ó ṣe ẹ̀gbọ́n rẹ̀ mo sọ, mo ní Ọlọ́run ó lọ́ra láti Ọlọ́run ò kì í dédé ń bínú. Ọlọ́run kà dédé ò lè ṣẹ̀ kó gbá ojú ẹlẹ́kẹ̀. Á kọ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé ọmọ yìí, ó má ṣe kí ni yẹn mọ́ náà. Kí ni tó ń ṣe yóò dáná? Kí ni tó ń ṣe yóò dáná? Nǹkan tí Ọlọ́run fi pa Ananiah àti Sapphira lójú ẹsẹ̀, ìdí ni pé they are in agreement. And when you are in agreement, it's a dangerous thing. Yes, ntọ́lọ́run fi mú wọn kúrò kíákíá nìyẹn. But both of them in agreement. God see them, and it's a new thing that God want to establish. If people can have this heart together, and tó bá lè jẹ lọ́rùn kìíní, ó tán nìyẹn o. So it's a new establishment, and both of them in agreement ni. Ah, Ọlọ́run pé, ah, and they are strong in the agreement. Wọ́n jọ agree ni. Ẹ̀mọ́, ah, balẹ̀ ṣe pè mọ̀ pọ̀ láti tán Ọlọ́run jẹ báyìí. Ṣebí títí yín ni nàá yín lẹ lówó náà, kò sí dààmú ń bẹ.
Nǹkan tó lọ́run fi mú wọn kú. He judged them right away. Right away, because they are in agreement. Wọ́n jọ fún wọn ṣọ̀kan ni. They are both in agreement and they should God should allow that. He want to establish his kingdom. Hallelujah. Ọlọ́run ò kì í bínú. Ó lọ́ra láti bínú. Ó lọ́ra. Ṣùgbọ́n Sátánì, òun náà wọ́n pa fi rí Ọlọ́run fín torí pé ó ń lọ́ra láti bínú. Sátánì kò ń báyàn ṣeré níbo ẹgbà wàìwàì ni. Kò ní sọ anything fún ẹ. Á jẹ́ kó wọlé kó tó mọ̀. Ṣáà máa bọ̀, máa bọ̀, máa wọlé, máa bọ̀, máa bọ̀. Kí máa bọ̀, ẹ máa bọ̀ dáa, máa bọ̀. Ó wọlé tán pa ẹ, ó ti dé o. Kò sọ́nà àbáyọ mọ́ o. Lórúkọ Jésù, kò ní jẹ́ tiẹ̀. Ó ti dà. Ẹ porúkọ Jésù. Àníṣe gbogbo tó dọ̀tí ayé mi. Ohun tó dọ̀tí Námánì, ó ní ẹ̀tẹ̀. Bó ṣe níyì tó láàárín àwùjọ, ẹ̀tẹ̀ gbé ṣánlẹ̀. Bó ṣe níyì tó láàárín láwùjọ ayé, ẹ̀tẹ̀ gbé ṣánlẹ̀. Ẹ o, àbàwọ́n wọnú ayé ẹ lọ. Ẹ o, èèyàn ńlá tí Ọlọ́run ń lò ní o. Because the Bible declares through him God has given Syria the victory. Through Námánì yìí, Ọlọ́run ti fún Syria ní ìṣẹ́gun. Ṣùgbọ́n ẹ̀tẹ̀ ó nà yányán, ó nà mọ́lẹ̀. Ẹ porúkọ Jésù. Ìdọ̀tí ayé mi o. Olúwa bá mú kúrò. Àìrọ́mọbí ni o ló ń dọ̀tí mi. Àìrọ́mọbí ní ń dọ̀tí ìgbéyàwó mi. Gbogbo èèyàn wọ̀ pé láti jọ́ tẹ̀ ti marry náà. Ó yẹ kẹ́ ẹ ti lọ́mọ, kí ló ń ṣẹlẹ̀ náà? Wọ́n bẹ pọ́n bẹ́ẹ̀ ń ṣe. Ó yá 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 yá. Àwọn daddy nǹkan, ẹ múra sí i. Ayi mọ̀kálì ẹ̀ ó kà fáyà lèdèlì ẹ̀ ó kò fẹ́lẹ̀ sàtà. Mèwọ́lì àgọ́ sàtù lè branda. Gbogbo agbára tó sọ ẹ̀dá láì mọ́ ṣe. Ẹni tó kó Nàìjíríà lẹ́yìn ẹ̀, ó ti wá kọ́lé, ó ti gbélé lẹ̀. Olú ẹ̀ wá dẹni tó mọ̀ ṣe. Ó ti gbélé, ó ti ń ṣe gbogbo ẹ̀. Yàtọ̀ sí yẹn, àwọn tó filẹ̀ tó gbé báyìí pé èmi ń lọ ìlú èbó mọ́ọ́lì àlùsàtẹ́lìà, àwọn yẹn gan-an ọ̀dọ̀ wọn ló tún dé sí. Ó mú kólé àgọ́ fàkàtà ó rí agadagadaga mẹsọ́ndó brẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ mẹtó brandakata. Àwọn tó ní o fẹ́ filẹ̀, bó o fẹ́ dẹ, o fẹ́ lọ láti gòkè ẹ o andakasa. Ẹlòmíràn gan òtí ilé òṣè lọ. Mo pàdé arákùnrin kan jọ kan, mo ní, "How are you?" Ó ní, "Fine. How are you?" "I fine." Mo ní, ó ní òun lè lọ lé. Mo ní, "Kí ló dé?" Ó ní owó àti lọ ní òun ò rówó láti lọ láti jọ yìí. Ó ní àwọn ti wà ń lu yìí láti jọ yìí, òun ò àti ra ticket, òun ò rí owó ticket. Owó ticket kẹ̀kẹ́ ní jẹ́bẹ̀, owó ticket jìnnà sí ẹ. Kí ni ìyá fẹ́ lọ ṣe? Ṣé kò ṣe yẹ̀yẹ́? Ẹlòmíì ìtìjú ni, kí mo fẹ́ lọ sọ Nàìjíríà báyìí ní sí o, kí mo fẹ́ lọ ṣe mẹ́, kí mo fẹ́ lọ ṣe mẹ́? Kò yẹ pé òun ní nǹkan tó fẹ́ lọ ṣe. Òun kan tó wà ń bẹ ìlú bàbá ẹni, òun ní nǹkan tó fẹ́ lọ ṣe. Kò sí nǹkan ní, kò sí nǹkan ní, kò sí nǹkan lè yẹn sọ pé mi ì rí nǹkan lọ ṣe. Nǹkan wà láti ṣe ẹ o, ṣùgbọ́n kò sí nǹkan ní. Ẹ porúkọ Jésù. Ọlọ́run sọ fún Jákọ́bù, ó ní kó padà lọ. Ẹ o, lọ padà sílé bàbá ẹ. Ai, lọ padà síbi tí mo ti sọ̀rọ̀ fún ọ. Ẹ porúkọ Jésù. Líàgàbàwò sàtà. Ìdọ̀tí ayé mi, every rubbish, every rubbish of my life, every trash, ẹ gbá ilé mi lágbàmọ́, ẹ gbá ìrìn àjò mi lágbàmọ́. Ohun tí ayé jù sí ìrìn àjò mi, ó yẹ bá mú kú. Can somebody open your heart and pray? Lift your voice to God. Makata kata kata mando bredekete. Níbi tí mo wà yìí, ní orúkọ Jésù, àárọ̀ fẹ́ di ọ̀sán. Ó dà kí ìyípadà kó dé bọ̀. Mọ́ọ́lì àkàtà, àárọ̀ yóò di ọ̀sán báyìí. Léńdélé kàtà. Ó yẹ kí ọwọ́ kó kan ọwọ́ o. Ní ó yẹ kí ọwọ́ Olódùmarè kó kan ọwọ́ ọ̀tá rẹ ni. Ó yá, ó yá, ó yá. Àárọ̀ ó ti fẹ́ di ọ̀sán ní gàlíàgàdà mọ́ọ́lì àkúsàtà. Ó dà kí ọwọ́ Olódùmarè kó kan ọwọ́. Ó yẹ kí ọwọ́ agbára kó jáde. Ọwọ́ tó ń dá ọ dúró kó kú ọ. Ọwọ́ tó ń dènà, ọwọ́ tí ò fẹ́ kó rí gbà, ọwọ́ tí ń dààmú ìrìn àjò ayé mi. Ó yẹ gbàdúrà. Ó mà kú làkàpà. Ó tó gẹ́ o, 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 ó tó gẹ́ o. Borúkọ Jésù, ìdààmú yìí tó gẹ́, ọwọ́ kan wá tó gẹ́. Ask the Lord to put an end to your shame, to your disappointment, to your delay, to your failure. Ẹ gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Tó bá lè fi ìtara àti ìgbàgbọ́ kún. Ẹlòmíì, ìtara lè wà kí yóò sí ìgbàgbọ́ ńbẹ̀, kò lè ṣe nǹkan kan. Ṣùgbọ́n ìgbàgbọ́, number one, faith nínú ohun tó ń sọ.
Faith in what you are saying and also pẹ̀lú ìtara. Ọlọ́run náà fẹ́ ìtara ń gbà mí o. Hallelujah. Ìtara lè má jẹ́ kó ó lè jẹ́ ìtara nú ọkàn. Òun ní àná gbà. Ìtara nú ọkàn ní àná gbà. Ó gbóná nú ọkàn ẹ̀. Tó fi dà pé pásítọ̀ gbà àbí mọ́mọ́ ti ṣáyó ni. Ẹgbẹ́ yìí ṣáyó. Hallelujah. Ó lóun òun ò ṣá nǹkan kan. Ó lóun ẹ̀dùn ọkàn òun lòun ń sọ jáde fún Ọlọ́run. Ó mú láti inú ọkàn ni. Hallelujah. Praise the Lord. Ìtara náà wà níwájú Ọlọ́run. Bí náà sọ nípa arákùnrin Jésù sọ, ó ló ń bá adájọ́ yẹn gbogbo gbà ni. Ó mí ní gbà, mí ní gbà, mí ní ó dọ́ kó di ò ní gbà o. Ó bá èèyàn bá dákẹ́, ogun ayé rẹ̀ bá dákẹ́, kò sí sọ́nà àbáyọ níbi kankan. Tó o bá wà níbi tí ò yẹ kó ti wá, Sátánì á gbà á. Sátánì ó lè gba nǹkan lọ́wọ́ Sátánì kó ní kó fẹ́ lọ bá Jésù. Sátánì kí ló ń sọ? Ó lọ́bí ọkàn o. Òun á fún ẹ ní nǹkan, wàá sọ pé ó fẹ́ lọ bá Jésù. Àwọn òjò ń ṣe náà. They are two different places, they are two different person. You can't get anything from God. You can't get anything from Satan and say, ẹ jẹ́ kí n bá ti gba kí ní ìtàn, máa lọ bá Ọlọ́run, máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Òun tan ara ẹni. Kò lè last. Pastor ẹ̀ ń ṣépè, mi ń ṣépè. O ò lè gba nǹkan lọ́wọ́ Sátánì kò ní pé kí n gbà tá màá lọ bá Ọlọ́run. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Sátánì kò ní kò ń ṣe mọ̀mú. Sátánì no be mọ̀mú o. Satan no be mọ̀mú o. Kò mọ̀mú kankan, kò ń ṣe dọ́yọ́. Sátánì kì í ṣe dọ́yọ́ o. Gbòòrò kó wàá gba nǹkan lọ́wọ́ ẹ̀, máa gba nǹkan tó lọ́wọ́ ẹ̀, máa lọ bá Ọlọ́run. Kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Yóò gbà, yóò gbà. Ọlọ́run á sì wòran náà nítorí nǹkan ló fún ẹ. Torí ògo tiẹ̀ kò ní bẹ́ẹ̀ pín. Ọlọ́run á wo olú ẹ̀ báyìí tí Sátánì á fi gba gbogbo ẹ̀ tán. Ẹ o, torí nǹkan ló fún ẹ, kò so kò ní bẹ́ẹ̀ jà sí pé à ó tí o, ẹ mọ́jọ mú o, ẹ mọ́jọ mú o, ẹ mọ́jọ. Sátánì ò lè rí mú o. Àgbà kí ni Sátánì fẹ́ gbà lọ́wọ́ èmi kọ́ mo fún ọ̀rẹ́ jìnnà sẹ́jọ́ kó gbà? Sátánì gba nǹkan ẹni jẹ́ ó gbà á. Ọlọ́run sọ pé jẹ́ ó gbà á ni. Ah, bàbá jà ní jẹ́ ó gbà. Ohun tóun bá fún ẹ, Sátánì ò lè gbà á. Ohun tóun bá fún ẹ, òun ẹ tó bá képe abẹ́ ìjà sí. Èmi mo fún kinní yìí o, èmi mo ṣe fún o, Sátánì ò lè gbà o. So tó bá pépè Ọlọ́run fún abẹ́ ìjà sí, ṣùgbọ́n ohun tọ́lọ́run ò fún ẹ tó lọ gbà lọ́wọ́ Sátánì, Sátánì ò ní, Ọlọ́run ò ní bẹ́ẹ̀, kò ní bẹ́ẹ̀ dúró, kò tẹ̀ ní bẹ́ẹ̀ dá, kò tẹ̀ ní á jẹ́ kí Sátánì gba gbogbo ẹ̀tàn pápátá ni. Òun kọ́ ló fún ẹ. So báwo ló ṣe bẹ́ẹ̀ já ogun tó wọn tó ń wò bẹ̀rẹ̀? Báwo ló ṣe bẹ́ẹ̀ parí ẹ̀? Kò ní bẹ́ẹ̀ dá sí o. Kó o ti mọ ibi tó ti ń gba nǹkan o, kó o mọ ọwọ́ tó ti máa gba nǹkan. Mo ní Sátánì kò ń ṣe nǹkan, relief ló ń fún yàn o. Tó bá gba nǹkan lọ́wọ́ ẹ̀, relief ni o. Kò sí nǹkan tó fẹ́ ṣe fún yàn láyé. Ohun tí mo mọ̀ dáadáa ni o. Sátánì, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi, kò sí nǹkan tó fẹ́ offer. He has nothing to offer. He offer sorrow, he offer disappointment. Á jẹ́ kó máa dùn, yóò yọsẹ̀ ńgbò bá yá ni. You make everything going on, àwa yọsẹ̀. Àní kò gbàdúrà, ẹ bá mú ìdọ̀tí ayé mi kúrò. Mo fẹ́ di ẹni gíga, mo fẹ́ kó sórí mi òkè, mo fẹ́ dènìyàn láwùjọ, mo fẹ́ rí ọ̀nà gbégbà. O ti gbàdúrà 2 hours, o ti mẹ́lẹ́ bẹ́ẹ̀ o ní. Orúkọ Jésù mínà káfúradó takayaba. Ọyẹ bá mi ṣẹ́gun, ẹ bá ń dáwọ́ ọ̀tá ìdúró, ẹ bá mú ọwọ́ ìdènà kúrò. Ó yẹ gbé orí mi òkè, ẹ bá mú ìdọ̀tí ayé mi kúrò. Ohun tó ń dọ̀tí mi, ohun tó ń dọ̀tí ìgbéyàwó mi, ó ti pẹ́ ta ti marry. Ohun tó ń dọ̀tí mi, ohun tó ń dọ̀tí ayé àwọn ọmọ mi, ohun tó ń dọ̀tí iṣẹ́ mi, ohun tó ń dọ̀tí certificate ẹ̀, ó kọ níjọ ni doctorate ló gbé jọ, kò mú nǹkan kan jọ. Máì màkàrí àfáàdìà ṣàǹdárí abókàmbéríà porúkọ Jésù ìyàdáka tó ní ẹ̀dọ́ sàkúnbragàyà. Ó yẹ parẹ́. Ẹ mú ìdọ̀tí ìrìn àjò mi kúrò, ẹ mú ìdọ̀tí ìrìn àjò mi kúrò, ẹ mú ìdọ̀tí iṣẹ́ mi kúrò, ẹ mú ìdọ̀tí ilé mi kúrò. Ẹ porúkọ Jésù, ìdọ̀tí ayé mi parẹ́. Ẹ̀jẹ̀ Jésù ó yá ṣàn bí odò lọ́wọ́, ẹ parẹ́ lọ́wọ́. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀sán ti àárọ̀ ti di ọ̀sán lọ́dọ̀ tèmi. Wọ́n lọ pásítọ̀, ọ̀sán ni tèmi already. Bàbá wọ̀rí Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi báyìí, àárọ̀ ti di ọ̀sán. Àárọ̀ ó ti di ọ̀sán. Bẹ́ẹ̀ ni, àárọ̀ ó ti di, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Kò sóhun tó dá dúró. Kò sóhun tó dá dúró. Ó ti di ọ̀sán o. Àárọ̀ ti di ọ̀sán o. Ìgbà ayé mi kó yí padà. Ìgbà rere wọlé kàn mí. Má worry, èmi mo dúró síbí. I'm standing in the gap for everyone. Even though bá ti wà, pastor, alẹ́ làwa wà náà. Alẹ́ làwa wà, má worry. Ṣó ẹ o. Ṣùgbọ́n lọ́dọ̀ tèmi tí mo tó ń gbóhùn mi, àárọ̀ ó ti di ọ̀sán. Ó dán kí ìgbà tuntun kò sẹ́ni tó pè ní àárọ̀ mọ́. Tó o bá pè láàárọ̀, wọ́n á correct ẹ̀. Yeah, good morning. No, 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 I'm sorry. Good afternoon. Ọ̀sán leléyìí, kò ń ṣe good morning mọ́. Ó ti di good afternoon. Ẹ porúkọ Jésù. Ó yá, ó yá, ẹni tó pọ̀ ní pátágbára. Ìgbà ayé àwọn èèyàn kó bẹ̀rẹ̀ sí yí padà. Ó yá, sọ fún Jésù, can you agree with me? Ó yá, kó yí padà. Let there be a change now. Let there be a change for progress right now. Let there be a change for moving forward right now. Let there be a change. Ikaluba rosaida. Wa ila kando bredeketekete. Lift your voice and pray to God. Let there be a change now. Ó yá, gbàdúrà. Ìyípadà ńlá dé lọ́wọ́lọ́wọ́. Ìyípadà ńlá bẹ̀rẹ̀. Ọ̀sán mà àárọ̀ mà ti dọ̀sán. Olódùmarè mọ̀kó bàkú sàkátà. Mo gbàdúrà, gbogbo èèyàn tí ń gbọ́ mi, ní orúkọ Jésù. Ìgbà rere kó wọlé tọ̀ yín wá. Ìgbà ìkorò kó dópin. Ìgbà ìbànújẹ́ kó fi ayé yín sílẹ̀. Ìgbà ìtìjú kó fi ayé yín sílẹ̀. Ọwọ́kọ́wọ́ tó dá yín dúró kó kú o. Ọwọ́ olùdènà kó kú o. Ó yẹ rí àánú gbà. Ó yẹ rí àánú gbà. Ó yẹ rí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù. Ẹ rí ọ̀nà àbáyọ. Ẹ rí bá ti ṣe o. Ẹ rí ọ̀nà gbégbà. Ẹ rí ṣe láyé. Locally àbàkáfà. Let Jehovah God lift you up. Let Jehovah God move you forward. Àṣẹ Ọlọ́run ni. Ọwọ́ tó dá ọ dúró kó kúrò. Ọwọ́ tó ń dènà rẹ kó kúrò. Ìdọ̀tí ayé rẹ kó parẹ́ ní orúkọ Jésù. Ìdọ̀tí ìrìn àjò rẹ kó parẹ́. Aláàánú rẹ kó dé. Aláàánú rẹ kó dé. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó rí tiẹ̀ bí. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó rí tiẹ̀ gbà. Kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Kó rí tiẹ̀ ṣe. Kó rí bí wọ̀ lọ. Ibi ayọ̀ ni. Ibi ire ni. Kó rí bẹ́ẹ̀ wọ̀ lọ. Agbá tí ń dá ayé ẹni dúró. Agbá tí ń dènà ayé ẹni. Agbá tí ń fa ayé ẹni sẹ́yìn. Ó yẹ parẹ́ ní orúkọ Jésù. Ó yẹ parẹ́. Ọwọ́kọ́wọ́ kó kú o. Ọwọ́ ìbànújẹ́ kó jáde. Ó yá, ó yá, ó yá. Kó gbiná sọnù. Kó gbiná sọnù. Kó gbiná sọnù. K'Olúwa kó ṣe ọ́ lóore ńlá. Oṣù yìí mà ti parí. Yídà wáìlì kan fàlíà. Màndó brendo kàfí lè dàkóńtàkàjà. K'Olúwa kó gbé ọ lọ sókè. K'Olúwa kó gbé ọ dìde. Ó yá, dìde ní orúkọ Jésù. Mo ní kó dìde tọmọtọmọ ní dìde fún rere. Mo pa ọ́ láṣẹ ni ní orúkọ Jésù. Mo ní kó dìde. Ayé rẹ kó dìde. Ayé rẹ kó dìde. Gbogbo agbára tó jókòó lé ọ ní orúkọ Jésù. Gbogbo agbára tó dá ọ dúró. Gbogbo agbára tó fọ̀ sẹ́yìn. Gbogbo agbára tó fẹ́ kó rí mọ́. Gbogbo agbára tó fẹ́ kó rí gbà ní orúkọ Jésù. Ẹranko ayé ni ní orúkọ Jésù. Èèyàn ìkà ni, ohunkóhun ni, ètekéte ni, àbákàbá, ọwọ́kọ́wọ́, ìmọ̀kímọ̀ ní orúkọ Jésù. Andagada lúpìrìkìtìkìtì lórí ayé rẹ. Májẹ̀mú kí májẹ̀mú ni, májẹ̀mú ẹ̀jẹ̀ ni ní orúkọ Jésù. Ó yá, kó gbiná sọnù. Ó yá, dìde ní orúkọ Jésù. Mo ní kó dìde. Àṣẹ Ọlọ́run ni. Mo ní kó dìde. Mo ní kó dìde. Kó lọ láyọ̀ rere. Mo ní kó dìde. Kó lọ ró rere ṣe. Stand up, rise up in the name of Jesus. Mo ní kó dìde ní àṣẹ Ọlọ́run ni. Mo ní kó dìde. Kó dìde fún rere. Ọmọ rẹ kó dìde. Ayé rẹ kó dìde. Ayé rẹ kó dìde. Ìrànlọ́wọ́ rẹ kó dé. Mo ní kó rí tiẹ̀ ṣe. Gbogbo ohun tó wá Ọlọ́run wá fún ní orúkọ Jésù. Gbogbo ohun tó bá Ọlọ́run wá fún ní orúkọ Jésù. Ó yá, rí. Ò ní dààmú lórí rẹ̀ mọ́. Mo ò ní dààmú lórí rẹ̀ mọ́. Mo ní ò ní dààmú lórí rẹ̀ mọ́. Mo ní ò ní dààmú lórí rẹ̀ mọ́. Gbogbo ohun tó wá Ọlọ́run wá fún, o ò gbúdọ̀ dààmú lórí ẹ̀ mọ́ o. Ní orúkọ Jésù.
Gbogbo ohun tó wá, kí ló ohun tó ṣé o mọ ohun tó wá láàárọ̀ ìwá fún Ọlọ́run? Agbára bàbá ẹni tó rán mi níṣẹ́, ẹni tó rán èmi níṣẹ́, agbára ẹ̀ka ó sọ bẹ́ẹ̀. Ẹni tó rán mi níṣẹ́, ẹni tó rán mi níṣẹ́, ó sọ pé agbára òun ka, yóò sì fi agbára ẹ̀ hàn. Ó ní kó àfi tí ò bá rán mi nìkan ló kù. Ọlọ́run Ísírẹ́lì, ó sọ fún mi pé agbára rẹ̀ ká gbogbo ogun kógun. Àwọn èèyàn mà ti dé o, iṣẹ́ rẹ̀ rèé. Gbogbo tó ń dààmú ayé àwọn èèyàn yìí tó fi wá sínú àdúrà yìí, ohun tó lé wọn wá sọ́dọ̀ ẹ kò gbúdọ̀ lé wọn jáde. Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ó màkàrí àbàsílẹ̀ bò ń kó ń fara dàkàtà. Mo fẹ́ kó o gbọ́ ọ̀rọ̀ yìí kí kàtà kó o sì ṣe bó o ṣe tó. Mo fẹ́ kó o dìde nítorí ọ̀rọ̀ yìí, kó o ṣe pé alágbára ni ọ́. Mo fẹ́ kó o ṣe pé mo fẹ́ kó o fi tító àti ọlá rẹ hàn fún gbogbo àwọn èèyàn tó ń gbọ́ mi kó o tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ọlọ́run Ísírẹ́lì, ìwọ ni mo gbéga. Ó ní tí n bá ti sọ ẹ́ sókè pé ìwọ ló fi ara rẹ hàn. Jésù, ìwọ lálágbára ń bì yìí. Jésù, ìwọ lálágbára ń bì yìí. Ìwọ mo ti gbé ọ̀gá níwájú àwọn èèyàn yìí kó o pọ̀ ju ogun ayé wọn lọ. Mo ti gbé ọ sókè níwájú àwọn èèyàn yìí pé alágbára ni ọ́. Mo ti sọ pé ìwọ ni alágbára. Mo sọ pé ogun rẹ ta, agbára rẹ tó bẹ́ẹ̀, o lè ṣe ju bẹ́ẹ̀ lọ. O lè fi òpin sí ìdààmú àwọn èèyàn yìí. You can put an end to their trouble. You can put an end to their battle. You can put an end to their shame. Agbára rẹ ká, ọwọ́ rẹ sì tó bẹ́ẹ̀. Mo ti gbé ọ sókè. Ó yá, sọ̀rọ̀ rẹ di mímọ́. Gbogbo tó ń dààmú ayé àwọn èèyàn yìí, mo fẹ́ kó bẹ̀ sí sọ lọ́wọ́ báyìí. Ọlọ́run, iṣẹ́ ni o. Ọlọ́run, mo fẹ́ má fara rẹ ṣeré báyìí o. Má fara rẹ ṣe ogun ayé àwọ̀ rẹ lónìí ò ní rí mọ́. Àṣẹ Ọlọ́run ni. Má fara rẹ ṣe lọ, má sọ iṣẹ́ ni o, àrọ́mọbí ni o. Bẹ ẹ bẹ sọ bẹ́ẹ̀ tó nídìí nǹkan àìrọ́kọ ní Olódùmarè o. Àníṣẹ́ ni o. Mo bẹ̀rẹ̀ sí sọ, bẹ̀rẹ̀ sí sọ iṣẹ́ business mi ni o. Business visa ni mo fẹ́ gbà o. Visa ó yá, ó yá, ó yá, ń bọ̀ ló wà. Ìwé ìgbélu ni o. Èmi ò mọ tó ń fẹ́. Ó mà káàlì àbàṣà. Mo ti gbé bàbá ìsókè. Ó dẹ kó wá ṣe bó ṣe tó. Lìkálíà musando bragada. Mo ti sọ pé alágbára ni. Lìkàlíù pẹ̀rù sàtà. Mo ní àṣẹ rẹ̀ pọ̀, ọ̀rọ̀ rẹ̀ sì dájú. Ó yá, ó yá, kí ló ń fẹ́? Mo kó ń bragada lónìí ni kò gbọdọ̀ dọ̀la. Lìkàlì àbàkàtà. Oṣù yìí parí, ogun ayé rẹ̀ kó bá parí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Lónìí ni ohun tó bẹ̀rẹ̀ sí mà látòní lọ ní àṣeyọrí. Everything that you're going to experience is fulfillment, is breakthrough. Ohun tó bẹ̀rẹ̀ sí mà òun ní agbára. Ohun tó bẹ̀rẹ̀ sí mà lóhun ògo látòní lọ lórúkọ Jésù. Ìbùkún Ọlọ́run dàpọ̀ mọ́ ayé ẹ̀. Ogun yẹn dógun ìgbàgbé. Ẹnikẹ́ni tó bá ní báwo ni tiẹ̀ ṣe jẹ́, arákùnrin, Olúwa sọ di òmìnira. Ayé béèrè pé báwo tiẹ̀ ṣe jẹ́, ó point sí Jésù. Ó lè ò mọ nǹkan kan. Ẹni tó ṣe fún òun nìyẹn, ẹni tó ní kí n máa lọ nìyẹn. Ẹni tó bá sọ pé ó tì pé ò ní lọ, pé ta ló tú ẹ lẹ̀ lórúkọ Jésù, tó wá fẹ́ dìde ogun mọ́, kí pàṣẹ Ọlọ́run kó bà á. Ẹni tó ń ṣe ọ́ kó wá bẹ̀bẹ̀ wájú ẹ kó tó dọjọ́ 7 nísinsìnyí. Ẹni tó ń ṣe ẹ́, ẹni tó ń ṣe ẹ́, kọ́lọ́run kó tọwọ́ bọ̀ lẹ́nu. Àṣẹ ni mo sọ yẹn o, àṣẹ ni o. Ẹni tó dó tiẹ̀, tó dó tiẹ̀ gbangba-gbangba yẹn, mo ní Ọlọ́run kó gba ní ẹnu, kó wá síwájú ẹ, kó wá sọ pé wà á dáríjì mi ni o. Lórúkọ mo ní kó Ọlọ́run kó gba ní ọ̀fun. Bẹ́ẹ̀ ni àṣẹ ẹni tó ń ṣe ẹ́, ẹni tó dó tiẹ̀, kó tó dọjọ́ 7 nísìn, kó pè ẹ́, kó bẹ̀ sí sọ fún ẹ pé wà á dáríjì mi ni o, wà á dáríjì mi ni o, wà á àṣẹ Ọlọ́run lórúkọ ó ti jáde, kó rí bẹ́ẹ̀. Kí ìwọ wá dẹni ìdáláre, kó wá dẹni ayọ̀, kó wá mọ Ọlọ́run, kó rọ́pẹ́ dá o, kó rohun rere wínú ọdún yìí o. Mo ní kó rọ́pẹ́ dá o. Mo ní kó rohun rere wí o. Mo ní kó rí ọpẹ́ dá o. Mo ní kó rí ohun rere wí o. Àṣẹ Ọlọ́run kó bà lé ọ, agbára Ọlọ́run kó tẹ̀lé ọ. Ò ní dẹni yẹ̀yẹ́ mọ́, ò sì ní dẹni lẹ̀lẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni o, ní orúkọ Jésù, ọwọ́ Ọlọ́run ti jáde sí ayé ẹ, kó bẹ̀ sí ṣeré bẹ́ẹ̀. Ọwọ́ Ọlọ́run jáde sórí iṣẹ́ rẹ, kí iṣẹ́ rẹ kó bẹ̀ sí ṣeré. Ọwọ́ Ọlọ́run jáde sí ayé àwọn ọmọ rẹ, ayé ọmọ rẹ kó bẹ̀ sí ṣeré. Ojú ò ní tì ọ́, ò ní dààmú ní orúkọ Jésù, ò ní sọkún.
Ò ní dẹni àgbégbè ní orúkọ Jésù. Ikú ò ní gbé ọ jẹ. Àkókò ò tí ì tó. Àgàgàbàkàpàṣà dèdè pèrèdó tẹ̀kẹ̀tẹ̀. Ikú àìtọ́jọ́ ò ní gbé ọ jẹ ní orúkọ Jésù. Àkókò rẹ ò tí ì tó. Líkàtà wàá gbáyé ṣáré ní orúkọ Jésù. Wàá gbé yọ ayé dàgbà, wàá sin Ọlọ́run, wàá mọ Ọlọ́run, wàá lóhun rere. Ìbànújẹ́ rẹ dópin. O ti ń sunkún láti jọ́ yìí o. Ẹkún rẹ dẹkún ayọ̀ o, ó dẹkún ayọ̀, ó dẹkún ẹ̀rín ní orúkọ Jésù. Àṣẹ Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni mo pa ni, àṣẹ Ọlọ́run ni kó mọ irúgbìn rẹ kó dàgbà, irúgbìn rẹ kó dàgbà, irúgbìn rẹ kó dàgbà ní orúkọ Jésù ti Násárẹ́tì. Irúgbìn rẹ kó dàgbà, kó orí jẹ ń bẹ̀, èso rẹ ò ní rẹ̀ dànù ní orúkọ Jésù. Èso rẹ ò ní rẹ̀ dànù, bẹ́ẹ̀ ni ó sì rí. Ibikíbi tá a bá mú orúkọ rẹ fún ibi, kí iná kó dáhùn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀tá rẹ kó ṣìṣe, bẹ́ẹ̀ kó ṣì lò. Ọ̀tá rẹ kó ṣìṣe. Mo ní ọ̀tá rẹ kó ṣì lò, kí wọ́n ṣera wọn. Mo ní ọ̀tá rẹ kó ṣìṣe. Mo ní kí wọ́n ṣì lò. Mo ní kí wọ́n ṣera wọn, kí wọ́n ṣì wí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìwọ dẹni ìdáláre o, ó dẹni ayọ̀, orí rẹ sọre. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Sàmí dáadáa, àmín. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Sàmí dáadáa, àmín. Mo ní sàmí, sàmí dáadáa. Sọ pé Olúwa ṣé o. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo bọ́ lọ́wọ́ ìyà yìí. Ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o, ẹ o. Mo bọ́ lọ́wọ́ ìyà yìí. Ẹ o, ẹ o bọ́ lọ́wọ́, mo bọ́ lọ́wọ́ àṣetì yìí. Ẹ o, ẹ o. Mo bọ́ lọ́wọ́ ìyà yìí. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ ìyà láyé. Mo di aṣẹ́gun. Ẹni tó dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo dẹni aláyọ̀ láyé. Mo bọ́ lọ́wọ́ ìyà láyé. Mo di aṣẹ́gun. Ó dá ọ síṣẹ́. Olúwa dá mi sí dòní o. Ah, mo dẹni ìgbàlà. Kábíyèsí mi o. Ó bọ́ lọ́wọ́ ìyà láyé. Ó di aṣẹ́gun. Ẹni tó dá mi sí dòní o. Ó dẹni ìgbàlà. Ó bọ́ lọ́wọ́ ìyà láyé. Ó di aṣẹ́gun. Ẹnìkan, ọ̀tá rẹ̀ sọ èékánná nù. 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 Ó sọ agbára nù sẹ́. Ẹranko ayé rẹ̀, èékánná bọ́ sọnù lọ́wọ́ rẹ̀. Wọ́n tó fi ń fi àmì sí ọ lára bọ́ sọnù. Tó bá ní ìgbàgbọ́ yẹn, ṣe hallelujah níbi tó wà sẹ́. Olúwa ṣeun fún ìṣẹ́gun yìí. Pé ọ̀tá rẹ̀, Ọlọ́run yóò fojú rẹ̀ hàn. Jésù ṣeun fún ìrànlọ́wọ́ tí mo rí gbà. Kí ni fi san oore fún ìwọ Jésù yìí? Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. O ṣé nínú ayé mi, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ o, dúpẹ́, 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 dúpẹ́. Adéwùmí, dúpẹ́ o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Fún tábìlì ọ̀tún ńlá. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́, dúpẹ́, mo yọ̀ dúpẹ́. Mo yọ̀ sọrẹ dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé o bàbá o. O ṣé o. Ọba tó dojú ta àwọn tiẹ̀. Jésù ṣé o.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé o. Mo gbé ọ̀gá fún ìṣẹ́gun mi lónìí. Ó bá ń bọ́ aṣọ ìyà mi dànù. Aṣọ ẹ̀gàn mi dópin o. Mo ní kó hallelujah sẹ́. Mo bọ́ lọ́wọ́ ìyà, mo bọ́ lọ́wọ́ ìtìjú, ó sọ mí dèèyàn láyé. Ó bá mú ẹ̀rù mi kúrò. Ah! O ṣé o, ṣé o. O ṣé o, ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́. Mo gba lẹ́tà ayọ̀ mi dé o. Ẹnìkan kí hallelujah, lẹ́tà ayọ̀ rẹ dé o. Ẹnìkan kí hallelujah, lẹ́tà ayọ̀ rẹ dé o. Ẹnìkan kí hallelujah dáadáa, lẹ́tà ayọ̀ rẹ dé o. Ó gbà á. Ó tó yẹ kó bà ẹnu jẹ́ ni, ṣùgbọ́n Ọlọ́run sọ dayọ̀ fún ọ. Ẹnìkan, mo ní kó kí hallelujah, lẹ́tà ayọ̀ rẹ dé. Ohun tó yẹ kó sọrí rẹ mọ́lẹ̀ ni, ṣùgbọ́n nínú àánú Ọlọ́run, Ọlọ́run òpókè látòní ọmọdé ṣàánú ẹ. Ó gba lẹ́tà ayọ̀ rẹ lónìí o. Ọ̀tá ò lè yí padà mọ́. Ó ti late fún wọn. Ọlọ́run dá sí ọ̀rọ̀ rẹ ni. Jésù ò mà ṣe o. Alágbára ńlá ò mà ṣe o. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Mo rí àánú gbà. Ibi ńlá ṣí fún ọkọ rẹ láyé. Ọkọ ẹ, ibi ńlá ṣí fún láyé. Ẹ o, ìwọ tó ń gbàdúrà yẹn. Ibi ńlá ṣí fún ọkọ rẹ láyé. Làágàdà. Ẹ ò kọ́ lọ́run wá kó wá fi ibi ńlá yẹn mọ̀ ọ́. Ẹ ò, ibi ńlá ṣí fún láyé o. Jésù o ṣé o. O ṣé o, alágbára, o ṣé o. Ẹ o, ẹ o, ẹ Olúwa ti wọnú iṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ yóò sọjí. Olúwa wọnú iṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ yóò láyè. Olúwa wọnú iṣẹ́ rẹ lọ. Iṣẹ́ rẹ yóò di ńlá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù ṣé o. Ń gbẹ́ fún ńlá tó ṣe inú ayé mi. Ń gbẹ́ fún ìrànlọ́wọ́ tó fún mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Ẹ o, ẹ o, ẹ o, ọ̀rẹ́ yóò bọ̀ yin Ọlọ́run. Ẹbí yóò sì bọ́ gbéga. Ọ̀rẹ́ yóò bẹ yin Ọlọ́run. Ẹbí yóò sì bẹ ọ gbéga. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. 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 Àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Just put in mind. I think now you can see the number there. You can see the number. Those that are asking for my number, number in here. If you look at that thing that is scrolling, that's the number there. And also, I put it there. If you look at it very well, I put the days of our prayer, Monday to Friday, English prayer. And every, you can look at it. I think it's an announcement. You can also watch sometimes when you look at it. Join us every Monday, Friday for English prayer. And also the Yoruba section. Most of us that you don't know, Yoruba section is, it depends on where you are. Yoruba section is on Monday morning, Tuesday evening by 5 my time, and sometimes Wednesday and Friday and Saturday like this. But Saturday's own is 9. Okay, pé mo pẹ́ kí n tó wálé ní. Hallelujah. Praise the Lord. And also the Lord Jehovah God will help us in Jesus' name. By God's grace, we are still working on those things that we're going to use to give you announcement as we find out how we're going to do it for those that register for it. So you just get notification right away that we are live. And by God's grace, second week of next month, we're going to do our fasting. So it's going to be Friday, Saturday, and Sunday. Friday, Saturday. So you break on Sunday morning. You know, you break on Sunday. I will not say morning. You break on Sunday. It can be evening. It can be night. I don't know. It depends. So by God's grace. So, and you are allowed. Not, I'm not saying when I say you should drink water, I'm not saying every 24 hours. What, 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 what? No, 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 no. That's if you know that's what I'm saying. But at least keep your strength. You are going to work. Just say it's your mind and your focus because you know. By me, èèyàn lè má jẹun láàárọ̀ dalẹ́, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. But once you add to it pé àwẹ̀, see, it's a mindset again. That's how I know it's a mindset. O lè má jẹun láàárọ̀ dalẹ́ ìrọ̀lẹ́ and you be fine.
But the mindset you have had to it that ò ń gbàwẹ̀, that you read that you are so tired, because mind is about mind, not about the food, not about the food. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi ò lè má jẹun láàárọ̀, money eater, lè má jẹun and you are fine, just walking around, jumping, jumping. Once you had the mindset to it, I'm fasting, I'm seeking the face of God, you see that you tire. It's about mind, not oúnjẹ yẹn gbà mí. It's about mind. So you make your mind to connect with God. And Satan know that, oh, you have tuned yourself to God. So you begin to let you weary tired. So by God's grace, so you can take water, hot water, yeah. Take hot water, take hot tea, hot, hot. I think ohun tó gbóná ló máa help yẹn dáadáa. Ẹni tó bá ń gba bíríbí, ohun tó gbóná ló dáa jù. Ohun tútù ò dáa much. Ohun tó gbóná, it help you renew your strength. Ohun tó gbóná, hot tea. Láì pé juice náà ló dẹ̀ mú máa mú lọ. Hallelujah. Whatever that suits you, that's up to you. Praise the Lord. Just kó pọ̀ náà kó jẹ́ kó jẹ́. So the Lord will help us in Jesus' name. So, and by God's grace, that's all. On second week of next month. Second week of next month. So the Lord will help us in Jesus' name. And also, I encourage everyone to be a blessing, support the work of God to make this thing better. Hallelujah. There are more things to do. Hallelujah. And Bible says money answereth all things. And Bible also declared that he that taught the word. So don't come, he that taught of the word, let him communicate. Let him give back. Everywhere in your church, give back. And you have to give back. It's part of the deal. It's part of the package. Can we add lemon honey? You can drink anything if you want to. I said drink anything. Add lemon, add sugar, add lemon. Praise the Lord. Add anything you want to. So I kò ń ṣàwẹ̀, àwẹ̀ ni. Ó ti mú nǹkan, ó ti mú nǹkan, ó ti ọgbọ́n ni o, I told you, ẹ fọgbọ́n sí o. Ara ní ń fàbọ̀ wá sí. Praise the Lord. Ara ni. Ẹ̀mí wà, ohun ẹ̀mí wà, and ara wà. Ara máa béèrè fún, there is no doubt about it. Tó bá kò gbà, tó bá kò kó ń gbàwẹ̀, tó gbàwẹ̀, kó gbàwẹ̀, kó lọ ṣe rẹ léṣe. Ọlọ́run bó ràn ẹ́ ṣe. Òun ò rán ẹ gẹ́gẹ́, mi ò rán ẹ. Ọkàn ẹni kò ṣípayá fún mi. Ìgbàgbọ́ nù ẹni kò ní. Hallelujah. Ìgbàgbọ́ nù mi ni kò ní o. Gbẹ́kẹ̀lé mi, ka ọ̀rọ̀ Ọlọ́run, ka Bíbélì ẹ dáadáa. Kó kọ́kọ́ mẹ́ntì Ọlọ́run jẹ́. Wọ́n àṣọ bá ti mẹ́ntì Ọlọ́run jẹ́, kó wá máa gbàwẹ̀ yẹn. Mi sọ pé àwẹ̀ ò dáa o. I do fast o. Ẹ mo ṣe ń gbàwẹ̀. I do fast. But I also use wisdom, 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 wisdom. Hallelujah. Wisdom. Hot milk. I say, yes, you can drink, drink hot, drink juice. You know, it's 2 days. You do Friday, no food, and Friday no food, Saturday no food, till Sunday. So you can drink. I allow you to drink. I say drink, but let your mind focus. It's your mind, your mind. Let your mind connect. Be conscious of the presence of God around you. That's what it is. Kò sí torí pé ò láta, torí pé mi ẹ̀ láta lọ́lọ́run dùn sí. Ọmọ yẹn ò játa o. Ọmọ yẹn ò játa ni màá fi dá lóhùn. Èwo ló kan lọ́n pẹ̀lú òjáta àbó òjáta? Come on. Èwo ló kan lọ́n pẹ̀lú òjáta àbó òjáta? Kò játa ni o. Ọkàn ni. Ọkàn, your mind. I'm seeking my face, oh my God. Ohun tọ́lọ́run tó wà, tọ́lọ́run wà after nìyẹn. What about gàrí? No, gàrí oúnjẹ nìyẹn. Gàrí oúnjẹ ni gàrí o. Tó bá ti èèyàn lè mu gàrí yóò. No, the gàrí, no. Gàrí, any liquid, liquid ni, oúnjẹ kọ́, liquid. Gàrí ò kì í ṣe oúnjẹ. Liquid oúnjẹ ti jẹun nu. Kẹ́kú lọ sórí ọ̀fẹ́. Once you drink gàrí, just go and say praise the Lord. Hallelujah. No, gàrí liquid. I just liquid. I'm just saying liquid thing ní kẹ́ lò. You know, liquid, obi omi, it's okay. Omi, anything omi, it's okay. That's what I'm trying to say to you. Omi kò ń ṣe gàrí o. Gàrí oúnjẹ tí yẹn bá tó bá bù sínú abọ́ tó pọ̀ jù, Ẹ̀yin ayé bá ń bá mú. Hallelujah. Praise the Lord. So just be a blessing, support the work of God, and the Lord Jehovah God will strengthen us. Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, adúpẹ́ fún tó ṣe, dúpẹ́ fún àánú tá a rí gbà, dúpẹ́ fún ọwọ́ ògo ìwọ Ọlọ́run. Jésù gbọpẹ́, Olúwa gbà yín. Ohun tó ṣe jẹ́ ó di mímọ̀. Jẹ́ kí àwọn èèyàn kó rí ìyanu. Jẹ́ kí àwọn èèyàn kó rí ògo. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. You can be a blessing by using our Cash App. You can use Cash App. You can use Zelle. You can use Santander. Those and don't be phone Santander. You can use First Bank in Nigeria, and the Lord Jehovah God will help us in Jesus' name. Or you can call that number, just ask for more information. The Lord Jehovah God will bless you. The Lord Jehovah God will strengthen you. God bless you. Bye bye. Eshi, God bless you. Thank you for coming. Bye bye.
Ẹni ò mọ bí mo ti ń bọ̀.
Second week, not first week. Second week of next month. Second week. Second week of next month, not first month.
Ẹni ò mọ bí mo là kọjá.
Second week. Second week. I'll put a date there later on.
Kò lè
God bless you. Bye bye.